Gbogbo ìyìn fún. Olúwa gbọ́ ọpẹ́.
Àmín Jésù.
Olúwa gbà yín.
Àmín.
Bá a ṣe tọ̀ wá, Jésù jàre ọ́.
Àmín.
Nawọ́ ògo rẹ jáde.
Àmín.
Nawọ́ ẹwà rẹ jáde.
Àmín.
Sorúkọ rẹ di mímọ́.
Àmín.
A ó sì gbé ọ ga.
Àmín.
A ó sì yìn ọ́ lógo.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín.
Àmín. Lórúkọ Jésù.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe fún
Let's start thanking God for what He has done in our life.
Fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa
For His grace upon our life.
Fún àánú rẹ̀ lórí ayé wa.
For His mercy upon our life.
Pé Jésù ṣe o.
That Jesus, thank you.
Ẹni mọ̀ Ísírẹ́lì mà ṣe
The Holy One of Israel, thank you.
Ìwọ tí ń pa Ísírẹ́lì mọ́, ó mà ṣe o.
You that keeps Israel, thank you.
Ìwọ tí ń pa wá mọ́, ó mà ṣe o.
You that keeps us, thank you.
Ìwọ tó dúró tì wá, ó mà ṣe o.
You that stands with us, thank you.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí.
Let's start thanking the Lord right now.
Olúwa mà ṣe o.
That the Lord thank you.
Olúwa ṣe o.
The Lord thank you.
Olúwa ṣe o.
The Lord thank you.
Ẹni mọ̀ Ísírẹ́lì a yìn ọ́.
The Holy One of Israel, I praise you.
Fún oore ńlá gbogbo.
For your great goodness in our life.
Fún àánú rẹ gbogbo.
For your mercy over our life.
Fún oore ọ̀fẹ́ rẹ.
For your grace upon our life.
Fún ayé wa.
For upon our life.
Fún oore ọ̀fẹ́ rẹ.
For your grace upon our household.
Fún ilé wa. Oore ọ̀fẹ́ rẹ nínú ayé wa.
For your grace in our life.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's start thanking the Lord.
Pé Jésù ṣe.
That Jesus, thank you.
Jésù a yìn ọ́.
Jesus, we praise you for your goodness.
Fún oore gbogbo. Ìwọ tó jẹ́ ibi ààbò fún wa.
You that is our refuge.
Ibi ìsádi wa.
You that is our protector.
Ibi agbára wa.
You our power.
Ọlọ́run a yìn ọ́.
Lord, we thank you for your great goodness, for your mercy, for your grace, for the beauty of Lord, we thank you.
Fún oore ńlá. Fún àánú ìwọ Jésù. Fún oore ọ̀fẹ́ rẹ. Fún ẹwà ìwọ Ọlọ́run. Ọlọ́run a gbé ọ ga. Jésù a yìn ọ́.
Jesus, we thank you for your name.
Fún orúkọ rẹ. Jésù a yìn ọ́.
Jesus, we thank you for the work of your good work.
Fún iṣẹ́ ìyanu rẹ. Jésù a yìn ọ́.
Jesus, we thank you for your glorious work.
Fún iṣẹ́ ògo rẹ. Jésù a yìn ọ́.
Jesus, we thank you for what good the Lord is doing in our house, in the life of an individual, in the life of our children.
Fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe nínú ayé ẹnì kankan, nílé ẹnì kankan, nínú ayé ọmọ ẹnì kankan. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's start thanking the Lord.
Ọba tó jẹ́ ibi ààbò fún wa.
The one who is our protector.
Ọba tó jẹ́ ibi ààbò fún ayé wa.
The one who is our protector over our life.
Ọba tó jẹ́ ibi ààbò fún ilé wa.
The one who is the protector over our house.
Ọba tó jẹ́ ibi ààbò fún iṣẹ́ wa.
The one who protects our jobs.
Ọba tó dúró tì wá.
The one who stands with us.
Ọba tí òjò ń bàjẹ́.
The one who has not made it to go back.
Ọba tí òjò ń dàrú.
The one who has not made it to be worse for us.
Pé Jésù ṣe o.
Jesus, thank you.
Ọlọ́run mi ó mà ṣe o.
My God, thank you.
Ẹni mọ Ísírẹ́lì a yìn ọ́.
The Holy One of Israel, we praise you.
Ìwọ tó pọ̀ nípa àtagbára.
You that is mighty in power.
Ìwọ la fi gbogbo ọpẹ́ fún.
You are the one we give all the praise to.
Ìwọ la fi gbogbo ìyìn fún.
You are the one we give all the honor to.
Gbogbo ògo àti ẹwà yẹ ìwọ Jésù.
All the glory and beauty, you are worthy of it.
Gbogbo ọlá ó yẹ ìwọ Jésù.
All honor, you are worthy of receiving it.
Fún ohun tó ń ṣe.
For what you are doing, For what you are going to do in our house today, in the life of our children today, in our house today, over our job today.
Fún ohun tó máa ṣe. Nínú ayé wa lónìí. Nínú ayé ọmọ lónìí. Nínú ilé wa lónìí. Lórí iṣẹ́ wa lónìí. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's start thanking the Lord.
Ọlọ́run ó máa ṣe o.
My God, thank you.
Ọlọ́run á yìn ọ́.
The Lord will praise you.
Ọlọ́run á yìn ọ́.
The Lord will praise you.
Ọlọ́run á gbé ọ ga.
The Lord will exalt you.
Jésù á yìn ọ́.
Jesus, we praise you for this opportunity.
Fún oore ọ̀fẹ́ yìí. Jésù á yìn ọ́.
Jesus, we thank you for this opportunity that you have bestowed upon us, that you have not made him to go back for us.
Fún àǹfààní ńlá èyí tó fún wa. Èyí tí ò jẹ́ kó dàrú. Jésù á yìn ọ́.
We thank you, Jesus, for your goodness over our job, over the life of our children, over our house, over our journey.
Fún oore ńlá rẹ gbogbo lórí iṣẹ́ wa, lórí ayé ọmọ wa, lórí ilé wa, lórí ọ̀nà wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's start thanking the Lord.
Pé ẹni mọ Ísírẹ́lì ò ṣe.
That the Holy One of Israel, you are worthy of receiving our praise.
Ìwọ lọpẹ́ yẹ bàbá. Ìwọ ìní ìyìn yẹ.
You are worthy of receiving our praise.
A mú ọpẹ́ wa padà fún ọ.
Brought our praise back unto you.
A dá ìyìn padà fún ìwọ Jésù.
We have returned all our praise back unto you.
Fún ohun ńlá tí ìwọ Ọlọ́run ṣe.
Which you have done.
Fún ohun ńlá lórí ọmọ.
The great thing that you have done over our children.
Ohun ńlá lórí ilé wa.
The great thing you have done over our house.
Ohun ńlá lórí ìjọ.
The great thing you have done over the family.
Ohun ńlá lórí ẹbí.
For the great thing you have done over the family.
Ohun ńlá lórí ọ̀rẹ́.
For the great thing you have done over the Let's thank the Lord.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká sọ pé òun ló ń ṣe.
Tell him he is the one doing it.
Ẹ ká sọ pé òun ló ń ṣe.
He is the one doing it.
Òun ló jẹ́ ààbò fún wa.
He is the one that is our protector.
Òun ló jẹ́ ibi agbára wa.
The one that is our refuge.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank the Lord.
Ọlọ́run mi ò mà Ọlọ́run mi ò mà ṣe o.
Lord, thank you. My Lord, thank you.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa.
Amen.
Ọlọ́run fẹ́ ká dúpẹ́ ní gbogbo ọ̀nà.
God wants us to be a thanksgiving giver in every way.
Kò fẹ́ ká fòun ká pa pa ká sọ pé kò ṣe nǹkan kan.
He doesn't want us to say he has not done anything.
Ọlọ́run ò fẹ́ ká jẹ́ abáramóore jẹ.
He doesn't want to be an ingrate.
Ó fẹ́ ká wo ayé wa ká rí òun bẹ̀.
He wants us to see our life and see him there.
Ó fẹ́ ká wo gbogbo ọ̀nà wa ká rí òun bẹ̀.
He wants us to see our journey and see him there.
Bẹ́ẹ̀ ni ó sì wà ń bẹ̀ lótìtọ́.
And that is how it is.
Bẹ́ẹ̀ ni ó sì wà ń bẹ̀ lótìtọ́.
He is there.
Ó wà nínú ayé wa.
Truly is there in our life.
Ó wà nínú ilé wa.
Truly is there in our house.
Ó ní kò sẹ́nikẹ́ni tó róhunkóhun gbà.
He said there is no one that receives anything
Ó ní bí kò yẹ pé òun Ọlọ́run fi fún
except it's being given from God.
Kọ́ gbogbo ohun tá a gbà lónìí, ibi tá a dé lónìí, òun ló mú wa débẹ̀.
Everything we receive today, wherever we are today, He is the one that led us there.
Ohun tá à ń ṣe lónìí, òun ló mú wa débẹ̀.
Whatever we are doing today, He is the one that has taken us there.
Ìdí tá a fi dá gbogbo ọpẹ́ yẹn padà fún pé Ọlọ́run mi ò mà ṣe o.
And that is why we return all the glory back unto Him. That my Lord, thank you.
Ọlọ́run mi ò mà ṣe o.
That my Lord, thank you.
Ọlọ́run mi, mo yìn ọ́.
That my Lord, I praise you.
Ọlọ́run, mo gbé ọ ga.
My Lord, I exalt you.
Ọlọ́run mi, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́, fún àánú, fọwọ́ agbára rẹ, fún iṣẹ́ ìyanu ńlá, fún iṣẹ́ ògo, fún iṣẹ́ wà, fún ohun tó fún mi, fún ohun tó ń ṣe nínú ayé mi.
My Lord, I praise you for the grace, for the mercy, for your powerful hand, for your good work, for your glorious work, for the beautiful work, for what you have given unto me, for what you are doing in my life.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's exalt the name of the Lord.
Ẹ ká fi ọpẹ́ fún Jésù yìí.
Let's return glory back unto him.
Ẹ ká fi ìyìn fún Ọlọ́run yìí.
Let's return our praise back unto him.
Bí Ọlọ́run yóò máa ṣe.
My Lord, thank you.
Jésù ṣe.
Jesus, thank you.
Ìwọ tó pọ̀ nípa agbára.
You that is mighty in power.
Ìwọ tó pọ̀ nípa agbára.
You that is mighty in power.
Ìwọ tó pọ̀ nípa agbára.
You that is mighty in power.
Ìwọ tó pọ̀ nípa agbára.
You that is mighty in power.
Ìwọ tó pọ̀ nípa agbára.
You that is mighty in power.
Ìwọ tó pọ̀ nípa agbára.
You that is mighty in power.
Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́.
You that owns all the power.
Ẹ ká dúpẹ́ fún tí Ọlọ́run ṣe.
Let's thank you for what The Lord, thank you.
O olùgbàlà ó máa ṣe o. Ọlọ́run gbàlà ó máa ṣe o.
Lord, thank you, Jesus.
Ọlọ́run á yìn ọ́.
Thank you, the Lord.
Ọlọ́run á gbé ọ ga.
Blessed be thy name.
Ẹ ká dá ọpẹ́ yẹn padà fún Olúwo ṣe.
Let's return all the glory back unto him. That Jesus, thank you.
Olúwo ṣe.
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 Jesus, thank you.
Ọlọ́run á yìn ọ́.
Thank you.
Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́. A yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ olórí wa. A yìn ọ́ olùgbàlà. Ọba tó ṣàgbára wa. A yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ olórí wa. A yìn ọ́ olùgbàlà. Ọba tó ṣàgbára. Àwa yìn ọ́, yìn ọ́ ọba mímọ́. Yìn ọ́ olórí wa. Yìn ọ́ olùgbàlà. Tó ṣàgbára. Àwa yìn ọ́ bàbá, yìn ọ́ ọba mímọ́. Yìn ọ́ olórí wa. Yìn ọ́ olùgbàlà. Àwa yìn ọ́, yìn ọ́, a yìn ọ́ olùgbàlà. Ọba. Àwa yìn ọ́ bàbá, yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ olórí wa. A yìn ọ́ olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Àwa yìn ọ́, a yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ olórí wa. A yìn ọ́ olùgbàlà tó ṣàgbára wa. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ó ṣe o.
I want us to thank the Lord and the Lord.
Ọlọ́run ó ṣe o, ṣe o, ṣe o, ṣe o, dúpẹ́ Jésù ṣe o.
The Lord, thank you.
Jésù ṣe o.
Thank you, Lord.
Glory be to the Lord in the highest. Hallelujah. Hallelujah. Glory be to the Lord in the highest. Hallelujah. Glory be to Jehovah in the highest. Everybody shout hallelujah. Hallelujah. Fún ìyanu rẹ̀ o, hallelujah. Fún ìṣẹ́gun tọ́lọ́run fún wa o, hallelujah. Fún ìdásí ìpè gbogbo, hallelujah.
Ọlọ́run alààyè. Ọlọ́run tó pọ̀ nípa agbára o. Gbogbo ògo yẹ Jésù. Mo ṣe o ṣe o Jésù. Mi gbọ́. O ṣe o Jésù. Óyá óyá o ṣe o Jésù. Lórí ọmọ o ṣe o Jésù. Ó ṣeun o. Ó ṣe o. Alágbára Jésù. Adúpẹ́ o. Jésù. Ó ṣe o. Jésù. Óyá óyá o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n. Oyin Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Óyá óyá ìṣẹ́gun ó rẹ̀. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n. Fún Ọlọ́run mi. Oyin Olùgbàlà. Ògo Ọlọ́run. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Èmi lálẹ́gbẹ̀rún ahọ́n. Tó rárá. Oyin Olùgbàlà. Ó kéré ó pọ̀ Olódùmarè. Ògo Ọlọ́run ọba mi. Alágbára ìṣẹ́gun oore rẹ̀. Ẹ̀yin ni o Ọlọ́run o Elédùmarè. Ọ̀gá ògo. Ẹ̀yin ni o Ọlọ́run o kábíyèsí mi máa yẹ àlá. Ẹ̀yin ni bàbá, ẹ̀yin ni o Ọlọ́run kábíyèsí ńlá Elédùmarè. Óyá óyá ọ̀gá ògo. Ẹ̀yin ni o Ọlọ́run ìwọ ló tó yá. Kátó dáyé, kátó dáyé. Ẹ̀yin ti wà kátó dá. Ẹ̀yin tí jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, ó Ọlọ́run ẹ̀mí mímọ́. Kábíyèsí ìwọ ni Olódùmarè bàbá mi. Alágbára gíga, alágbára ńlá. Ọba tó dó tì wá lórí ohun gbogbo láyé. Ọpẹ́ wa máa rí óyá óyá ìyìn la mú wá. Ọpẹ́ la mú wá síwájú rẹ bàbá mi o. Jésù olórí ogun ńlá. Kò ṣe é Jésù fún oore rẹ o. Arúgbó ìgbà ni fún òyìnbó o bàbá. Óyá o kò ṣe é Jésù fún oore rẹ. Arúgbó ìgbà ni fún òyìnbó o bàbá. Kò ṣe Jésù fún oore rẹ. Arúgbó ìgbà ni fún òyìnbó o. Óyá óyá dúpẹ́ o ṣe Jésù fún oore rẹ o. Arúgbó ìgbà ni Arúgbó ìgbà ni. Óyá óyá óyá. Arúgbó ìgbà ni. Arúgbó ìgbà ni. Arúgbó ìgbà ni. Arúgbó ìgbà ni. Óyá óyá óyá. Arúgbó ìgbà ni o. Àmọ́pẹ́ wá àmú ìwà ni. Ọpẹ́. Mo mọ́pẹ́ wá o mú ìwà ní lórí ọmọ gbogbo ọpẹ́. Kábíyèsí. Ọpẹ́ sà. Àmọ́pẹ́ wá àmú ìwà ní bàbá mi. Ọpẹ́. Ọpẹ́ sà. Mo mọ́pẹ́ wá àmú ìwà ní òkú wá. Ọpẹ́ sà. Ó ní kò mọ́pẹ́ rẹ̀ wá ní níwájú rẹ̀ sẹ́. Ọlọ́run fẹ́ ká wá síwájú òun òun tọpẹ́ ní sá. Ó fẹ́ ká jẹ́ ọkàn tó lọ́pẹ́. Oore ńlá tó ṣiṣẹ́ lórí ọmọ o, lórí ilé rẹ̀ o, lórí iṣẹ́, lórí ẹbí. Lórí àrònú jinlẹ̀ kò mọ́pẹ́ wá. Kò mọ́pẹ́ wá o, ìwà ní bàbá ọpẹ́. Óyá óyá óyá. Ọpẹ́ lórí ilé mi ò ọpẹ́ sà. Óyá óyá. Lórí ọmọ rẹ̀ lórí iṣẹ́ mi o, lórí ọmọ. Óyá óyá. Lórí ìjọba pẹ́. Lórí ohun gbogbo ni. Rẹ́màkáyà máa kó sátayà. Lórí ọ̀nà wa ni. Óyá óyá dúpẹ́ lórí ohun gbogbo ni. Ọpẹ́ là mú wá. Ìyìn là mú wá. Ọpẹ́ là mú wá. Ìyìn là mú wá. Ọpẹ́ là mú wá. Ìyìn là mú wá. Lórí ọ̀nà. Óyá óyá. Ọpẹ́ là mú wá. Ìyìn là mú wá. Óyá ọpẹ́ rẹ bàbá o. Óyá gbà yìn wá. Óyá óyá. Ọpẹ́ là mú wá o. Ìyìn là mú wá. Kábíyèsí ọpẹ́ là mú wá. Lórí ọmọ ni. Lórí aya ni sẹ́. Lórí iṣẹ́ wa ni. Fún ayé wa ni. Ọpẹ́ là mú wá o. Ọpẹ́ là mú wá. Ìyìn là mú wá. Mo mọ́pẹ́ wá mo mú ìwá ní ọpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ṣe fún ọ.
Thank Jesus for what He's doing in our life.
Olúwo mà ṣeun.
That the Lord thank you.
Ó ní kí gbogbo èèyàn kó dúpẹ́ lọ́wọ́ òun.
He said, let everyone thank Him.
Ó ní gbogbo èèyàn kó yìn òun.
Let everyone praise Him.
Ohun tó sọ fún wa nìyẹn pé tá a bá ń bọ̀, pé ká fi ohun ọpẹ́ wá ni.
That is what He tells us. That we should come with our thanksgiving.
Ọlọ́run kò Bíbélì ò fìdí rẹ̀ múlẹ̀ pé ohun tí ò ṣe ni kó wá sọ.
Bible never confirmed it and said whatever He has not done, just come and say.
Kò ṣe nǹkan báyìí ní ayé mi, ọ̀nà ọ̀la ní mo wá ní kí wọ́n á sọ fún ẹ. Ìyẹn kọ́ ló ní kó wá sọ nìkan.
That is not what He says we should come.
Níbi tó ti ń gbàdúrà pé òun fẹ́ ọ̀nà kó là yẹn, wà á rí pé nínú rẹ̀ ó pa ọ́ mọ́.
When you are telling Him that He keeps you, He need there is protection for you.
Nínú rẹ̀ ààbò wà fún ọ ńbẹ̀. So lórí ààbò yẹn, ààbò yẹn ò ṣe é ignore.
Over that protection, you cannot ignore it.
Pèsè oúnjẹ yẹn kò ṣe é ignore.
For that provision, you cannot For that
Iṣẹ́ yẹn kò tí ì fún mi nà. Bá ti fún mi iṣẹ́ yẹn nísìnyí báyìí, gbogbo màá mọ̀ gbogbo ẹ̀ àti dá. Iṣẹ́ yẹn ò ṣe é ignore.
You cannot ignore that job.
Ìṣe torí pé owó tí ò sí lápò yẹn, owó yẹn náà ò tó nà. Ààbò yẹn ò ṣe é ignore torí pé Ọlọ́run ṣe inú ayé rẹ̀.
You cannot ignore that protection because
Bóyá ká dá ọpẹ́ padà fún ẹni tó ní ọpẹ́ yẹn.
Let return glory back unto the one Let return praise unto him that owns who owns all the glory.
Bóyá ká dá èèyàn padà fún ẹni tó ní ìyẹn. Ẹni tó ní gbogbo ògo. Ẹni tó ní gbogbo agbára.
The one who owns all the power.
Ẹni tó ní gbogbo ìyìn lọ́wọ́.
The one who owns all the praise.
Ọba tó dúró tì ọ́.
The one who stands with you.
Tí òjòjú tì ọ́.
That has not put you to shame.
Tí òjòjú ìgbàgbọ́ tì ọ́.
That has not put you to shame.
Ọba tó ń ké akéèpè tó ń dáhùn.
The one who will call upon and answers.
Ọlọ́run tó wà láàyè.
The one who is alive.
Ọlọ́run tó tóbi.
The one who is mighty.
Ọlọ́run tó tóbi.
The one who is mighty.
Fẹ́ kó yìn.
I want you to praise him.
Fẹ́ kó yìn.
I want you to praise him.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank him.
Ó ju bẹ́ẹ̀ lọ.
The Lord is more than that.
Fẹ́ kó yìn.
I want you to praise him.
Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá. Ó Ọlọ́run bá. Ó fààyè sí tó ti ayé ò bá. Ó bàbá ó fọ̀run ṣe ibùgbé. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá. Dúpẹ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àtàgbára yìí.
Thank God who is mighty in
Ayé béèrè fún ìtìjú rẹ o.
People ask for your shame.
Ayé béèrè fún ẹ̀gàn rẹ láyé.
People ask for your reproach.
Ayé béèrè fún ìṣubú rẹ.
People ask for your downfall.
Ayé béèrè pé kí ẹ kò sí ohun tí ọ̀tá ò béèrè fún ayé wa.
Nothing bad at any
Ah, tí Ọlọ́run bá gba ọ̀tá láyè lóhun tó béèrè.
If God should allow Satan,
Ohun tó fẹ́ ṣe tá a bá mọ ohun tí ọ̀tá fẹ́ ṣe.
if God should allow enemy,
Ọ̀pọ̀lọpọ̀ ó máa yíra gbogbo ìgbà ní.
just be praising God
Ọlọ́run tí ò fi ọ lè fẹ́ ọ̀tá lọ́wọ́.
God who has not left you with the decision of the enemy.
Ayé ń ro Ẹ̀wẹ̀n tó porí ẹ̀ lánàá wà bẹ́ẹ̀ yẹn.
Enemy thoughts of it. There are people who they call every day.
Ẹni tó fẹ́ ba tiẹ̀ jẹ́ wà.
They want to destroy some people's life.
Ẹni tó pé àwọn sá káàkiri àbàbá ẹ bá mi parí iṣẹ́ yẹn lórí ọ̀rọ̀ màmá yẹn náà.
They are looking for a way to make for your downfall.
Ẹ jẹ́ bá yé àwọn ọmọ ẹ̀jẹ̀ náà.
They want to make your downfall.
Ẹ wàá mọ̀ pé ta ló ṣẹ̀ náà.
You now say who
Ẹ ta ló ń bínú rẹ̀?
Who did I offend?
Dúpẹ́ fún ààbò tó péye.
Thank you for the Is there where you You did not
Ibi tó sùn yẹn náà ló ti jí. Ò bá rẹ̀ ń bò mí. Ọ̀pọ̀lọpọ̀ ó bá rẹ̀ ń bò mí.
Some wake up.
Arákùnrin kan jọ́ pé mo pàdé omi tó ń sùn sí lórí pé òun ò lè gbé apá mọ́.
Some says where they
Bẹ́ẹ̀ ni ibi tó sùn náà ni ó wà bá òun rí pé òun dé láti ibi iṣẹ́ ń jẹ́ ló ń sùn lórí pé òun ò lè gbé apá yẹn mọ́.
He saw that he could not lift up his hands And he says, "What is this?"
Àwọn òkè lélẹ̀. Ẹ kó tó mọ hospital ló ti lánàá.
And he landed himself in hospital.
Ẹ tó sùn tó fúnra rẹ̀ lórí bẹ́ẹ̀dì o.
Someone who owns
Ọba tí òjò ẹ bá ti tèmi yàtọ̀, báwo tiẹ̀ ti yàtọ̀?
How is your own different?
Ẹn tó ló yàtọ̀ nítorí pé aláàbò Góṣẹ́nì pa ìwọ mọ́ ni.
Different because the one that keeps Goshen is with
Tiẹ̀ yàtọ̀ torí pé Ọlọ́run pa ẹ́ mọ́ ni.
Your own is different because God
Tiwa yàtọ̀ torí pé Jésù dá wa sí ni.
Our own is different
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó pa ọmọ tí òjò ayé borí rẹ̀.
Thank the one who kept you alive.
Tí ò jẹ́ bí ọ̀tá ṣe rò kó rí bẹ́ẹ̀.
Now allow enemy in your life.
Bàbá ó mà ṣe fóore tó ṣe fún wa.
For what you are doing in my life.
Bí ayé ṣe rẹ́pẹ́ rí kò rí bẹ́ẹ̀ o.
Enemy thought of it, you never
Ìdí tí wọ́n wá yàn ọ́ lógo láàárọ̀ yìí.
Come to return my praise unto you.
Ìdí tí wọ́n á dá ọpẹ́ padà fún ọ rèé.
Return all the glory back unto you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè.
Thank this giving God.
Dúpẹ́ fún ẹni tó ẹ mọ Ísírẹ́lì.
Thank the Holy One of Israel.
Dúpẹ́ fún ẹni tó lágbára lórí gbogbo.
The one who has power over everything.
Olúwa ṣeun.
The Lord, thank you.
Lórí ayé mi ó ṣe.
Over my life, thank you.
Lórí ilé mi ó máa ṣe.
Over my house, thank you.
Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run.
Amen. Let's thank the Lord.
Tá a bá rí bí mo ti ṣẹ̀ sí ọ.
There is a place I've sinned against you.
Olúwa dáríjì mi.
Lord, forgive me.
Ẹ̀jẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi.
Let your blood wipe out my sin.
Ẹ porúkọ Jésù dáadáa.
Call upon the name of Jesus.
Tá a bá rí bí mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ.
There is somewhere I've sinned against you.
Olúwa dáríjì mi.
Lord, forgive me.
Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ mi.
Blood of Jesus. Wipe out my sin.
Ẹ̀jẹ̀ Jésù mú ẹ̀ṣẹ̀ mi kúrò.
Blood of Jesus. Take away my sin.
Ẹ̀jẹ̀ Jésù sọ mí dọ̀tun láàárọ̀ yìí.
Blood of Jesus. Make me a renewed Blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù rà mí padà.
Redeem me.
Ẹ̀jẹ̀ Jésù tú ayé mi ṣe.
Blood of Jesus. Renew my life.
Ẹ forúkọ Jésù Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà
Call upon the name of Jesus so that the blood of Jesus will wipe out your sin.
kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, kó pa gbogbo àìní rẹ.
Will wipe out your The blood of Jesus.
Ẹ Ẹ̀jẹ̀ Jésù. Ó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́.
You wipe out all your sin.
Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo.
All sin that is not making us to see the Lord.
Èyí tí ò jẹ́ ká rí Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo pamọ́ ní àyà mi.
All sin I've kept in my heart.
Ìbínú yẹn o.
That anger.
Ẹ̀ṣẹ̀ tí mo pamọ́ ní àyà mi.
That sin I've kept in my heart.
Ìbínú.
That anger.
Ẹ o, ó ní kí oòrùn má ṣe wọ̀ bá
Say, let not sunrise.
Kí oòrùn má ṣe wọ̀ bá ìbínú rẹ.
The sun should not rise when you are hungry.
Ẹ o, ó ní gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n pamọ́ ní àyà mi.
All the sin I've now kept in my heart.
Olúwa dáríjì mí.
Lord, forgive me.
Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo.
All my sin.
Olúwa dáríjì mí.
Lord, forgive me.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Wipe out my sin.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Tún mi ṣe lónìí.
Renew my life.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Wọnú ọkàn mi wá.
Come into my heart.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Wẹ̀ mí mọ́ ní àárọ̀ yìí.
Clean me.
Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́.
Blood of Jesus. Clean me.
Olúwa dáríjì mí.
Forgive me.
Ẹ jẹ́ ká sọ fún Jésù yẹn.
Let's tell Jesus.
Ìbínú yẹn nú ọkàn mi.
That anger is there in the heart.
Gbogbo tó tí ò ń ṣe ti Ọlọ́run.
Everything that does not belong to God.
Èrò tí ò ń ṣe, gbogbo ìṣe tí ò ṣe ti Ọlọ́run nínú ayé mi.
Every thought that does not belong to God. In my life.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Bí a pa rẹ́.
Clean me.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Take it away.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá níwájú ìwọ Ọlọ́run.
Wipe out my sin. All my sin. Before you, the Lord.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi lórí ọmọ.
All my sin. Over my children.
Gbogbo tí mi ti ṣe tó yẹ kó ṣe.
Everything I've done.
Gbogbo tí yẹ kí n ṣe tí mò ń ṣe.
Everything I'm not supposed to do, I'm doing.
Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù dáríjì mí.
Blood of Jesus, forgive me.
Ẹ orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa bá ń pa olùfisùn lẹ́nu mọ́.
Lord, forgive me.
Ẹ olùfisùn wa ń fi ẹ̀ṣẹ̀ yẹn sùn níwájú Ọlọ́run.
Silence my accuser.
Ẹ olùfisùn wa ń sọ ẹ̀ tó ń fi ẹ̀ṣẹ̀ yẹn hàn níwájú Ọlọ́run o.
That accuser is
Olúwa bá mi pa olùfisùn ayé mi mọ́.
Lord, keep him.
Bàbá Ọlọ́run sọ́dà dúà orúkọ Jésù.
Can you turn to prayer?
Ọba tó pọ̀ nípa tágbára. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Bá mi pa olùfisùn mọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ wa mú ẹ̀ṣẹ̀ lọ síwájú Ọlọ́run. Pé má ràn lọ́wọ́, má dá lóhùn, má ṣe fún, má gbè níjà, má bá a ṣe. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ olùfisùn. Ẹ pé orúkọ Ọlọ́run, bá mi pa ẹ̀ṣẹ̀ olùfisùn mọ́. Olùfisùn ayé mi. Olúwa pa lẹ́nu mọ́. Olùfisùn iṣẹ́ mi. Ẹ pé orúkọ Jésù pé kí Ọlọ́run kó pa olùfisùn yẹn mọ́. Olùfisùn tí fẹ́ jọ ọmọ rẹ sùn, èyí tó ń fi ayé rẹ sùn, èyí tí ń fi ilé rẹ sùn, tó ní èyí tó fi ìran rẹ sùn, ní orúkọ Jésù. Gbogbo olùfisùn èyí tó ní ire ayé mi yóò tọ́ sí mi, èyí sọ pé àánú yóò tọ́ sí mi. Ẹ pe orúkọ Jésù. Làkóróbá oṣù torí àmà lè prendo síkàbà. Olúwa bá ń pa olùfisùn ẹlẹ́nu mọ́. Olùfisùn èyí tó ń fi ìran mi sùn, olùfisùn èyí tó ń fi iṣẹ́ mi sùn, olùfisùn èyí tó ń fi ilé mi sùn, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ̀kọ́ tó borí orí mi ó ṣàánú fẹ́ tó ń ṣàánú fún.
I will have mercy upon who I will have mercy on.
Only the mercy of the Lord endure forever. Àánú Ọlọ́run ẹ o, Olúwa wá ṣàánú fún mi.
Àánú Ọlọ́run dúró títí láéláé. Lord, have mercy upon me.
Olúwa kò ṣe pé àwẹ̀ tó gbà yín ni o.
It's not because of your
Ọ̀pọ̀lọpọ̀ àmọ́ rò pé ń gbẹ tẹ́lẹ̀ mo gbà wẹ̀, ó ní kí n gbà wẹ̀, kí n kà mo gbà wẹ̀ ní pé mo kí n gbà wẹ̀. Ìyẹn ni Ọlọ́run á rò pé bóyá gbé àwọn máa ti gbà wẹ̀ parẹ́, jẹ́ kí n ṣàánú ẹ̀. Hallelujah. Kò bó ṣe ó máa ti gbàdúrà bẹ́ẹ̀ ní máa kú pé òkè, jẹ́ kí n. Àánú ni o.
It's mercy.
Ẹlòmíì gbàdúrà jù wá lọ.
Some pray more than us.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹlòmíì gbààwẹ̀ jù wá lọ.
Some fast more than us.
Àwọn míì wá ìwọ tẹ̀sí wá nílé tó ń fi èsì sórí, tó ń ṣe gbogbo ẹ̀. Ẹlòmíì wà lórí òkè àpáta tó yẹ Olúwa o tó tẹ ẹlòmíì gangan tó gbàdúrà. The Lord will give us wisdom. Ọ̀pọ̀lọpọ̀ máa lajú sọ̀rọ̀ ẹgbẹ́ kí
Some open their eyes while the sun is shining.
Tóun bá pa àwọn ó lè tẹ̀ dídé lẹ̀. Hallelujah.
Hallelujah.
Pé ibi tí òun yẹn bá mú ayé òun ní wo Phensic àti Panadol lèèyàn fi lò kẹ́yìn.
Hallelujah.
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 Nítorí ẹni tó gbàwẹ̀ rí hospital ló láǹdì sí.
I have seen some people that fasted and landed in the hospital.
Bẹ́ẹ̀ ni wọ́n kó fún ẹ̀ jáde kẹ́yìn ni.
And they actually brought out his intestine later.
Ìyẹn ìyẹn mo gbàdúrà, mo gbàwẹ̀, oúnjẹ ìyẹn kọ́. I'm not saying, oh, you can't ignore, it's part of it. Ara ẹ̀ náà ni.
You cannot ignore fasting and
Torí tó o bá gbà á, tó o sọ, Ọlọ́run náà ò ní mọ ní tó sọ fún òun, kò ní dá sọ̀rọ̀ ayé olúwẹ̀.
If you don't do it, God will neglect you.
Kò ní tẹ̀ ní dá sí, torí ẹni tó Ọlọ́run ẹni tó o pè sí kò dá sí.
God will never intervene in what you didn't call it for.
Ohun tó o pè sí kì í dá sí.
What you didn't call him for, he will come into it.
Ohun tí èèyàn bá pè sí ló máa ń dá sí.
He will come unto what whenever you invite him.
Ẹ pe orúkọ Jésù tẹ wá.
Call upon the name of Jesus wherever you are.
Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà. So àánú ni àánú.
He is mighty in power. His mercy.
Olúwa, fi àánú rẹ fún ayé mi.
Father, you give your mercy upon my life.
Ẹ èmi á ṣàánú fún ẹni tó ń wo ṣàánú fún.
I will have mercy Whosoever will have mercy on.
Ó ní bá àwọn ọmọ Ísírẹ́lì bí ti pọ̀ bí iyanrìn etí òkun. Ó ní èmi ó ṣàánú fún ẹni tó ń wo ṣàánú fún.
He said he will have mercy upon whosoever.
Ó ní not him that willeth, not him that runneth,
Ó ní kì í ṣe fẹ́ni tó ń sáré tàbí ẹni tó ń
but the Lord that showeth mercy.
Ṣùgbọ́n Ọlọ́run ló ń ṣe àánú.
Ẹ o, ẹni tó ń sáré, ẹni tó ti tẹ ó ń ṣe nǹkan náà nìyẹn o, is doing something. Eré tó ń sáré, ó ń ṣe nǹkan nìyẹn o.
Someone who is running, but in his running, Mercy that in this prayer you are
Ṣùgbọ́n nínú eré rẹ̀, àánú ló kágbá rẹ̀ lẹ̀. Nínú àdúrà tó ń gbà, nínú àwẹ̀ yẹn, àánú ní láti kágbá ẹ̀ lẹ̀.
Mercy has Lord, have mercy.
Olúwa, ṣàánú fún Má jẹ́ wọ́ ọ lásán.
Don't let me look for you.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Má jẹ́ wí lásán.
Don't let me speak.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Ọmọ lanu gbàdúrà.
Open your mouth and pray.
Àánú kó tọ̀ ọ̀rọ̀ ayé mi wá.
For my life.
Olúwa, ṣàánú fún mi náà àdúrà yìí.
Lord, have mercy upon me.
Olúwa, ṣàánú láti gbé ayé mi dìde. Jẹ́ n rí oore ọ̀fẹ́ rẹ gbà.
Let me receive your grace.
Jẹ́ n rí oore ọ̀fẹ́ rẹ Jẹ́ n rí àánú rẹ gbà.
Let me receive your grace. Let me receive your mercy.
Jẹ́ ọmọ náà lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Oore ọ̀fẹ́ rẹ àtàánú rẹ ní orúkọ Jésù. Mọ́lọ́ lanu gbàdúrà pé orúkọ Jésù yẹn làtọ́ra sí kòtó lé àmàkàyàwá. Àmọ́ pé Jésù, Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Àánú Ọlọ́run kó tọ́ ayé mi wá. Olúwa, fi àánú bí ayé mi wò. Olúwa, fi àánú fún ayé àwọn èèyàn yìí. Ọmọ Ọlọ́run lanu pé Jésù yẹn. Àánú Ọlọ́run máa bọ̀ wá nínú àdúrà lórí ayé mi. Àánú Ọlọ́run máa bọ̀ wá nínú àdúrà lórí iṣẹ́ mi. Àánú Ọlọ́run máa bọ̀ wá nínú àdúrà inú ilé mi. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ilé mi, bàbá. Àmọ́ Ọlọ́run lanu gbàdúrà orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. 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 Olúwa, ṣàánú ilé mi. Olúwa, ṣàánú àdúrà ìfún mi. Ṣàánú fún kó gbé mi dìde. Ṣàánú fún kó fún mi ní ẹ̀tọ́ mi. Ṣàánú fún kó dìde fún ayé mi. Ṣàánú fún kó gbè mí níjà. Ṣàánú kó daṣọ àṣírí bò mí. Ọmọ ńlá ló gbàdúrà ní orúkọ Jésù. Ṣàánú fún mi kó wò mí sàn. Ṣàánú kó tó orí mi ṣe. Ẹ fi orúkọ Jésù. Ṣàánú fún mi kó gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ ńlá ló gbàdúrà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Àánú rẹ má jẹ́ ó fò mí rú.
Don't let your mercy escape me.
Ìgbà tó máa ń dá ẹlòmíì lọ, má kọjá bá.
Father, do not pass me over.
Àánú rẹ kó wá tèmi rí fún mi.
Let your mercy search for my life.
Nínú àánú ẹ̀ ló máa wò pé, ah, ìyà yìí pọ̀ jù.
It is in His mercy that you will know that this suffering is too much.
Nínú àánú ẹ̀ ló máa wò pé, ah, ó yẹ kí ẹni kú kí n dá ogun ìdúró nínú ayé ẹ̀.
It is in His mercy that you know that let me put an end to this problem in this
Nínú àánú yẹn kó wò pé kó wo ìyà rẹ.
It is in this mercy I know that there is a problem.
Nínú àánú yẹn kó wo làálàá rẹ sẹ́.
In His mercy, let
Nínú àánú ẹ̀ ló máa fi wò ó náà o.
It is in His mercy that is going to look at suffering.
Ṣé àwọn mi ò kú sínú ìyà rí?
Some die in suffering.
Àìmọ̀.
People die in suffering. People die in suffering.
Àwọn èèyàn ní orílẹ̀-èdè kan báyìí nísìnyí tí ò sójú, tí ò sí kankan. Ebi pa wọ́n kú.
There is a country now that there is no rain at all.
Ẹ pé kò livestock wọn gan tí ń kú mọ́ wọn lọ́wọ́ gan mẹ́.
And all the livestock are dying already.
Àpapọ̀ níbo lọ́lọ́run wà? Ó wà níbi tó wà.
Where is God?
Àlọ́sọ́nà wò rí ní orí. Àánú ni.
It is mercy.
Àwọn kan sì ń ṣe yọ̀tọ̀ mi yọ̀tọ̀ mi.
And some people are enjoying.
Mo work hard fún iṣẹ́ wọn, oore ọ̀fẹ́ ló dájú fún wọn náà.
It is the grace that is sure for them.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Àánú rẹ má jẹ́ ó fò mí.
Let your mercy be available for me.
Nínú àwọn lórílẹ̀‐èdè náà tí gbogbo nǹkan pa wọ́n náà, àwọn kan náà tún làjà mẹ́.
Even among those in that country that people are suffering, some will still get.
Ibi tí àánú Ọlọ́run tó pọ̀ sí nìyẹn.
That is how good the mercy of God is.
Táwọn míì ò tí tó gbàgbẹ́ kú.
Some people will die.
Nínú àwọn bẹ̀rẹ̀ lọ́lọ́run àtúkọ̀ àwọn kan jáde, wọ ìwọ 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 náà jẹ́ kí n tó ṣàánú fún ẹ kó bọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa, fi àánú gbà mí.
Father, use your mercy to save my life.
Àánú rẹ má yóò fò mí.
Don't let your mercy move over me.
Olúwa, fàánú gba ẹ̀tọ́ mi fún mi.
Use your mercy to give me my good gift.
Olúwa, fàánú dá mi lóhùn náà àdúrà yìí.
Use your mercy to answer me.
Mo ṣe ké pè ọ́, Olúwa, fàánú ṣe fún mi.
As I'm answering you, Father, give me my answer.
Mo ṣe gbójú mi sókè sí ọ, Olúwa, fàánú dá mi lóhùn.
As I lift up my hand, use your mercy to answer me.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ọwọ́ àánú wá mi rí.
The mercy of God search for me.
Ọwọ́ àánú wá mi rí.
The hand of mercy of God search for my life.
Ọwọ́ àánú wá ayé mi.
The hand of mercy of God search for my life.
Ọwọ́ àánú gbẹ̀tọ́ mi.
The hands of mercy of God search for my life.
Ọwọ́ àánú gbé orí mi ó.
The hands of God uplift my head.
Ọwọ́ àánú ṣe tèmi Olúwa fàánú gbà mí.
The mercy of God do my own for me. Use your mercy to save my life.
Olúwa fàánú gba ayé mi.
Use your mercy to save my life.
Olúwa fàánú gba iṣẹ́ mi.
Use your mercy to save my job.
Olúwa fàánú gba ayé ọmọ mi.
Use your mercy to save the life of my children.
Olúwa fàánú gba ilé mi.
Use your life to save my house.
Fi àánú gbà mí.
Use your mercy to save me.
Kí olóore mi kó pàdé ayé mi.
So that the good people will look for me.
Olúwa fàánú gbà mí.
Use your mercy to save me.
Kí ìdáwọ́lé mi kó yọrí sí rere.
So that everything I touch Use mercy to save me.
Olúwa fàánú gbà mí. Kí ẹ̀bẹ̀ mi fún ohun tí mò ń sọ kó ṣeé ṣe.
So that my plea before you will be Lord, and let me overcome this So that this problem will not overcome.
Olúwa fàánú gbà mí. Kó mú mi borí ogun yẹn. Kí ogun yẹn má ṣe borí. Kí ogun yẹn má ṣe borí.
So that this problem will not So that this problem will not So that this problem will not overcome.
Kí ogun yẹn má ṣe borí. Kí ogun yẹn má ṣe borí. Olúwa fàánú gbà mí.
Use your mercy to save me.
Kí ọ̀tá má ṣe yọ̀ mí o.
So that enemy will not So that enemy will not So will not say where Call on the name of Jesus.
Kí ọ̀tá má ṣe yọ ayé Kí ọ̀tá má ṣe béèrè pé ìwọ dà. Ẹ fi orúkọ Jésù. Olúwa fàánú ńlá gbà mí.
Use your mercy to save my life.
Olúwa fàánú ńlá gbà mí.
Use your mercy to save my life.
Wọ́n lọ pe Jésù dáadáa.
Call upon the name of Hand of mercy of God.
Ìwọ ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá.
Hand of mercy of Hand of mercy of In my journey.
Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Ní ọ̀nà mi gbogbo. Lórí ilé mi gbogbo.
In my house.
Àánú Ọlọ́run wá mi rí.
Mercy of God search for my life.
Àánú Ọlọ́run wá mi rí.
Mercy of God search for my life.
Àánú Ọlọ́run wá mi rí.
Mercy of God search for my life.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pe orúkọ Jésù.
Amen. Call upon the name of Jesus.
Olúwa ṣe tèmi fún mi.
Lord, do my own for me.
Fi àánú rẹ ṣe tèmi fún mi.
Use your mercy to solve my problem.
Ọ̀pọ̀lọpọ̀ bàbá gbàdúrà gbàdúrà gbàdúrà, kí n tí wá bòmí lọ, jẹ́ kí n wá ọ̀ṣà torí pé ó ṣàwọ́ àgbà kiri.
Some people will look for another way when they are praying for several times.
Ìgbà tọ́lọ́run bá ṣe tiẹ̀ fún Olúwa ṣe tèmi fún mi.
But if God does your own for you, Lord, do my own for me.
Olúwa ṣe tèmi fún mi. Àkókò
Do my own for me. It's time.
Olúwa ṣe tèmi fún mi.
It is time. Do my own for me.
Olúwa ṣe tèmi fún mi.
It is time. Do my own for me.
Olúwa bá mi ṣe tèmi.
Lord, do my own for me.
Ti tèmi lórí ọmọ.
My own over children.
Ti tèmi lórí ọkọ.
My own plea over my husband.
Ti tèmi lórí iṣẹ́ mi.
My own plea over that job.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa ṣe tèmi fún mi.
Lord, do my own for me.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa yanjú ọ̀rọ̀ mi fún mi.
Lord, solve my problem.
Sọ mí dọlọ́mọ láyé.
Make me the best.
Ẹ fún mi àṣeyọrí yẹn.
Give me that success.
Èmi ò mọ tó ń gbàdúrà Èmi ò mọ tó ń gbèrè lọ́wọ́ lọ́wọ́ fún.
I don't know what you are praying for. What you are asking for.
Ṣùgbọ́n pé Jésù yẹn, Ọlọ́run Ísírẹ́lì, ṣe tèmi fún mi.
But call upon the name of God of Israel. Do my own for me.
Ṣe tèmi fún Ṣe fún mi ní àṣeyọrí yẹn.
Do my own for me. Do it for me.
Fún mi ní ọmọ yẹn.
Give me that success. Give me that child.
Fún mi ní ọkọ yẹn.
Give me that husband.
Fún mi ní ìbùkún yẹn.
Give me that blessing.
Ní orúkọ Jésù, ṣe tèmi fún mi.
In the name of Jesus. Do my own for me.
Ó yẹ ọmọ Ọlọ́run lánàá ó gbàdúrà. Orúkọ Jésù, ọba tó pọ̀ nípa agbára. Makoto lima rosu tálàbà rosa kayaba. Ẹ fi orúkọ Jésù, ọba tó pọ̀ nípa agbára. Ẹ sọ fún Ọlọ́run mẹ́kó talima ó sàdá. Ó dán kó ṣe tiẹ̀ fún ọ náà ní o. Nínú àdúrà ẹni kó ṣe. Nínú àdúrà ẹni kó ṣe tèmi fún mi. Èmi náà fẹ́ mọ tó ń pè ní àṣeyọrí. Ní orúkọ Jésù, èmi náà fẹ́ mọ tó ń pè ní ìbùkún. Èmi náà fẹ́ mọ tó di ẹni tó di láńlọ́ọ̀dù. Ẹ ó yá, ó yá, ó yá. Èmi náà fẹ́ jẹ́ tó níṣẹ́ rere. Èmi náà fẹ́ jẹ́ tó rọ́wọ́ yọ o. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe tèmi fún mi. Ní orúkọ tèmi ò mọ tó ń béèrè sẹ́. Èmi náà fẹ́ ní ìwòsàn nínú àgọ́ ara. Olúwa ṣe tèmi fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ṣe tèmi láṣẹ pé, ṣe tèmi láṣẹ yé. Kára ilé mi bá mi gbé Jésù ga. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ayé ń dúró de tèmi náà.
People are waiting for your own goodness.
O ti bá wọn mú gèlè tó.
You have gone in pairs with people.
O ti bá wọn dáṣọ ẹbí tó.
You have rejoiced with a lot with people.
O ti bá wọn jẹrẹsì tó.
You have eaten some people's rice.
Ó ná kọ́ wá bẹ́ẹ̀ jẹ tiẹ̀ náà.
It's a must for them now to eat
O kú fẹ́ kán jẹ náà, fẹ́ kó wá jẹ, o fẹ́ kán jẹ.
You want them to eat.
Ṣùgbọ́n ìyanu tó ò tí ì rí nǹkan sọ Kí mo wá fẹ́ sọ kí wọ́n fẹ́ bá mi ṣe?
But that miracle is not yet coming. That what do I want to say? What do I want to say?
Kí mo fẹ́ pè wọ́n kó wá ṣe
What do I want? What do I want to celebrate with me?
Èmi náà wí kan wá bá mi ṣe.
I want them to celebrate with me.
Kí mo wá fẹ́ sọ Kí ni àlọ́ ìṣẹ̀lẹ̀ tó yìí Ṣe tèmi láṣẹ pé, ṣe tèmi láṣẹ.
But what do I need to What is that I need to celebrate?
Bóyá màmá gbàdúrà. Àbídọ́rọ́ mi bá mi gbé Jésù yàsá. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Bóyá ó yẹ ṣe tèmi láṣẹ pé. Ṣe tèmi láṣẹ yẹ. Bàbá mi ò.
Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Gbàdúrà pé tèmi ló ṣe gbé nínú eléyìí. Ọlọ́run mi, ṣe tèmi ló ṣe yè. Bàbá, mo bẹ̀bẹ̀ o. Ará ilé mi, bá mi gbé Jésù gẹ̀ẹ́sẹ̀. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Nínú ọdún yìí, Ọlọ́run kò ṣe ọ́ lóore ńlá. Nínú àdúrà yìí, Ọlọ́run kò fún ọ ní ìfẹ́ ọkàn rẹ. Kí ọ̀nà àbáyọ ńlá kó là ní gbogbo ọ̀nà tẹ́ ti gbàdúrà fún. Ọlọ́run tó gbórí ẹni sókè kó gbórí yín sókè sẹ́. Kí ogun lé kó padà, ogun òde kó di ìtẹ̀mọ́lẹ̀ níwájú yín. Kí ìyanu ńlá kó ṣẹlẹ̀, kí ayé mọ̀ pé o ní Ọlọ́run ni. Ṣé tèmi ló jẹ́ pé ṣé tèmi ló ṣe yẹ, ẹlẹ́dàá mi o. Àwọn ilé mi bá mi gbé Jésù gẹ̀ẹ́sẹ̀. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ó yá, ṣe tèmi ló ṣe gbé. Ọlọ́run mi o, ẹlẹ́dàá mi o, ṣe tèmi ló ṣe yẹ nínú àdúrà yìí, bàbá mi. Ará ilé mi, bá mi gbé Jésù ga ó. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ẹni tó ṣàṣeyọrí ní ayé kí kú oríire o. Ẹni tó ń tuntun ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ ní ayé kí kú oríire o. Ẹni tó Ọlọ́run kò yọ ní ó ń ta ayé kí kú oríire o. Ohun rere kó fọ̀ sí ayé yín lónìí. Ohun rere kó fọ̀ sínú ayé àwọn ọmọ yín gbogbo. Ohun rere kó fọ̀ sí ọ̀nà yín gbogbo sẹ́. Ọlọ́run kó fi ọwọ́ agbára fà yín lẹ́nu. Kó kí ọ kú oríire lónìí. Kó kí ọ kú oríire lórí ọmọ. Kó kí ọ kú oríire lórí aya. Lórúkọ Jésù. Ní gbogbo tẹ́ ń gbàdúrà fún. Ìyanu kó ṣẹlẹ̀. Ohun ògo kó ṣẹlẹ̀. Ṣé tèmi ló ṣe pé o? Ṣé tèmi ló ṣe yè? Ayé ilé mi bá mi gbé Jésù kẹsẹ́. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ó yẹ ṣe tèmi ló ṣe gbé. Ṣé tèmi ló ṣe yè? Ará ilé mi bá mi gbé Jésù wá o. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. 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 Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ohun yẹn tó fọ̀ sí mi.
Let that voice be spoken unto me.
Lórí ọ̀nà, lórí ọmọ gbogbo, ohun yẹn, ohun oríire kó fọ̀ sí mi.
Over my children. Let that word of greatness be
Ẹni tó gba visa lásán, wọn ní congratulation.
When you receive visa, they will say congratulations.
Kó fẹ́ wọ orílẹ̀-èdè wa ní congratulation, welcome, congratulation, kó káàbọ̀ wá.
You will say
Kò síbi tí oríire ò sí fún.
There is nowhere congratulation is not When you have a good job,
Kó gbaṣẹ́ gidi tó ń sọ pé salary ẹ, wọ́n ti gbé salary ẹ òkè.
they will say we have.
Wọ́n sọ pé òkú oríire náà ni.
They will say congratulations.
Ẹni tó lọ́nà kó yọnu ewu gbogbo.
God say,
Ó kú oríire tiẹ̀. Kò sí bẹ́ẹ̀ mọ́ òkè ni ẹ kú oríire.
you will say congratulations.
Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa, jẹ́ kí ohun rere fọ̀ sí mi.
Let good word, good voice be spoken unto me.
Ohun rere tó fọ̀ sí ayé
Let the word of greatness be spoken unto my life.
Ìwọ tí ń gbé orí ẹni òkè.
You that uplift one head.
Tí ṣóhun ìyanu nínú ayé mi kí ayé Jẹ́ kí ìyanu mi fara.
Do miracle in my life. Let people see it. Let your miracle come forth.
Ayé ló kí mi kú oríire.
Let people rejoice with me.
Ayé ló kí mi kú oríire.
Let people rejoice with me.
Ayé ló kí mi kú oríire.
Let people rejoice with me.
Ayé ló kí mi kú oríire.
Let people rejoice with me.
Ohun oríire tó fọ̀ sí mi.
Let that good word be spoken unto my life.
Ohun oríire tó fọ̀ sí ayé ọmọ mi.
Let that greatness be spoken unto my life.
Ohun oríire tó fọ̀ sórí iṣẹ́.
Let that good voice be spoken unto my life.
Ayé ló kí mi kú oríire.
Let people rejoice with me.
Ayé ló kí mi kú oríire.
Let people rejoice with me.
Ayé ló kí mi kú oríire.
Let people rejoice with me.
Ìkòdò yaba, ayé kó kí mi kú oríire.
Let people Rejoice with me.
Ẹ pe orúkọ Jésù lórí ọmọ gbogbo.
Call upon the name of Jesus. Over your children.
Ayé tó kí mi kú oríire.
Let people rejoice with me.
Ayé tó kí mi kú oríire.
Let people rejoice with me.
Níbi tí mo ti ń retí ìyanu.
Where I'm expecting miracle.
Níbi tí mo ti ń retí ohun ògo.
Where I'm expecting that great thing.
Níbi tí mo ti ń retí àṣeyọrí.
Expecting that success.
Níbi tí mo ti ń retí ìbùkún.
Where I'm expecting that blessing.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ó ní ká kí ọ kú oríire.
It is a must for you to be It is a must for you to become Let people congratulate People congratulate me.
Ó ní ká kí ọ kú oríire. Ayé kó kí mi kú oríire. Ayé kó kí mi kú oríire. Nínú ilé mi.
In my house.
Lórí ọmọ mi.
Over my children.
Ayé kó kí mi kú oríire.
Let people congratulate me.
Ohun rẹ̀ yóò fọ̀ sí mi.
Let good word Let voice be spoken unto me.
Ohun rẹ̀ yóò fọ̀ sí ọ̀nà mi. Ohun rẹ̀ yóò fọ̀ lórí iṣẹ́ mi.
Let good voice be spoken unto Let good word be spoken Let good word be spoken unto me.
Ohun rẹ̀ yóò fọ̀ lórí ilé mi. Ohun rẹ̀ yóò fọ̀ ní ọ̀nà mi gbogbo. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Amen.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Nínú agbára rẹ.
In your power.
Gbogbo agbára tó ló tì.
Every power that says no.
Bá mi dìgbò lù.
Father, go against them.
Gbogbo agbára tó ló tì.
Every power that says no.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi dìgbò lù agbára
The host of heaven move against them.
Ẹ̀yin gbogbo agbára tó ló tì.
Every power that says no.
Níbi tí èèyàn fẹ́ ṣe eré, Sátánì máa ń dúró síbi ìṣe.
Whenever you want to do good, Satan, devil always stand against it.
Tí wọ́n fẹ́ dìbò, Sátánì máa ń dúró sí.
The devil always stand against it.
Ibi tí Sátánì máa ń dúró sí
That is where devil stands.
Ibi tó dáa.
Where good things are.
Ibi tí ìṣeré wà, ibi máa ń lọ dúró sí.
Where good things are. That is where the devil always stands.
Ẹ̀ ní lọ mí.
You will not leave this place.
Ṣùgbọ́n ìwọ lọ lórúkọ Jésù.
But you will live in the name of Jesus.
Àti ibi Sátánì tó ń dúró sí nìyẹn.
That is where it stands.
Ibi ìbànújẹ́ ó ti parí iṣẹ́ ń bẹ̀ yẹn nìyẹn.
That place of sorrow, that is where it stands.
Níbi ìbànújẹ́ ó ti parí iṣẹ́ ń bẹ̀ yẹn nìyẹn. Ibi tí ìbànújẹ́ wà, ó ti parí iṣẹ́
Okay, whenever there is sorrow, that means he has completed his job.
Ó ti parí iṣẹ́ ń bẹ̀ yẹn. Bí nǹkan bá ti ṣẹlẹ̀, ó ti parí iṣẹ́ ń bẹ̀ yẹn nìyẹn.
He has completed his job.
Torí nǹkan kan ń bọ̀ náà, ibẹ̀ ló máa lọ dúró sí.
Because something is coming and that's where it's going to stand.
Ibi jẹ́ níbi níbo ni ẹ lè lọ. Hallelujah. Ṣùgbọ́n wo lọ lórúkọ Jésù.
But you will be free in the name of Jesus.
Ṣùgbọ́n ibi ìbànújẹ́ àti ó ti parí iṣẹ́, ó ti lọ tiẹ̀, ó ti wá ibi tí àṣeyọrí tó wà.
But that place of He's looking for where there is success.
Ẹ gbogbo gbogbo agbára tó ló tì.
Call upon the name of Jesus. Every power that says no.
Gbogbo ipá ènìyàn tó ló tì.
Every power, mark of power that says no.
Kò ṣe Sátánì nìkan o.
Not only devil.
Ẹni tó fi ara ẹ̀ jì fún Sátánì, èèyàn ẹlẹ́ran ara.
Whoever makes himself available is someone of the flesh
Èyí tó wá fi ara ẹ̀ fún Sátánì yẹn.
that makes himself available for devil to be used.
Fàyè ẹ̀ dá mi.
That makes himself available for the devil to be used.
Fi ayé ẹ̀ fàyè síta ẹ̀ dá mi.
That say leave that.
Màá make sure mo bá yẹ̀ jẹ́.
I will make sure I destroy his life.
Ibo tí kò kí òun a tún lọ tó fogun lé àwọn ẹlòmíì lọ́wọ́.
He will even give that problem unto some people.
Ẹ wọ pé ogun ẹ, Ọlọ́run ló ń ṣẹ́gun pátá o.
It is only God that conquer.
Ẹlòmíì àgọ́ tó tẹ̀ ti kú ọgbọ́n á tún fi ogun lẹ́lòmíì lọ́wọ́.
Some people will even inherit problem from people that are already died.
Àtúgbà agbára fẹ́ lòmíì àdìsẹ́ bá ń ba tẹni.
And they say, let destroy this person's life.
Òun ti fara gbágbá o, ṣùgbọ́n ẹni kò tún continue ogun ayé ẹ̀ fún
Let this problem continue in this person's life.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn ti gbé ẹ̀ wọnú bòjì lọ pátá.
Some people blessings are already buried that I will not leave it.
Òun ò ní gbé rẹ̀. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run bá dá sí á mú ọ̀tá yẹn, á ṣe yánnayànna.
But when God intervene, He will make destroy that enemy.
Á fún ọ ní ayọ̀ tó fẹ́.
He will give you that joy.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Agbára tó dúró síwájú àti ẹni tó fi ara rẹ̀ jì.
Powerful man that stands against Someone who makes himself available for Someone who makes himself available for the problem.
Ẹni tó fi ara rẹ̀ jì fún ìdààmú ọmọ yẹn.
For that problem.
Ẹni tó fi ara ẹ̀ jì fún ìṣòro ayé rẹ.
Someone that makes himself available for the problem of my life.
Ẹni tó fi ara rẹ̀ jì fún ìdààmú ayé ọmọ rẹ.
Someone who makes himself available for the problem of my children.
Olúwa dójú tì Ẹ̀yin ogun ọ̀run, ẹ kọlù.
Lord, come against them. Host of heaven, come against them.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ bàjá.
The host of heaven, go against them.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbàgbára lọ́wọ́ ẹ.
Against them.
Ẹ sọ agbára ẹ̀ dásán.
Make their power not Make their thought not.
Ẹ sọ ète rẹ̀ dásán. Gbogbo ètò ti lérí máa yé ẹ. Báwo ò ní gbà?
That they will not allow me.
Báwo ò ní gbà fún ìṣeré?
That will not allow me.
Báwo ò ní gbà fún ògo?
That will not allow my That will not allow that light to shine.
Báwo ò ní gbà kí ìmọ́lẹ̀ Báwo ò ní gbà kí ògo yẹn Ẹ fi orúkọ Jésù.
That will not allow that glory to Call upon the name of The host of Come against them.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi dìgbò. Ẹ bá mi dìgbò.
Come against them.
Ẹ bá mi dìgbò.
Come against them.
Àgbà tó dúró sójú ọ̀nà tó ló ti o. Ogun ilé tó ló dúró sójú ọ̀nà. Ètò ló ti o. Ogun ènìyàn tó ló dúró sójú ọ̀nà. Ètò ló ti o. Ogun àdúgbò tó dúró sójú ọ̀nà. Ogun ilé ìjọ tó dúró sójú ọ̀nà. Ogun èèyàn mímọ́ tó dúró sójú ọ̀nà. Ìkàbàkú ṣàánú ayé mi lónìí. Olúwa dìgbòlù. Olúwa kọlù. Olúwa dìgbòlù. Olúwa kọlù. Olúwa dìgbòlù. Olúwa kọlù. Agbára dìgbòlù. Ipá náà dìgbòlù. Èèyàn náà dìgbòlù. Ní orúkọ Jésù. Olúwa kọlù. Olúwa kọlù. Olúwa dùà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ sọ fún ọ̀tá àbíjó rí ọwọ́ ẹ̀.
Let my enemy see your hands.
Tí èèyàn bá ń gbàdúrà, tí ọwọ́ ò tí ì kọ̀tá,
Whenever you are praying and the enemy has not received God's hand, he will still continue.
a máa ṣe lọ ni. Gbà tọ́lọ́run bá fún káfà.
It is when God go against him.
Ẹ̀ ò tọ́lọ́run bá fún ní káfà.
It is when God move against him.
Tó fún gbóná.
And when God beats him.
Yẹ kó yọwọ́ nù ara.
That is when it is time. We know it is time for him
Ṣe àdáríjì
to disembark from the person.
Ṣùgbọ́n tí èèyàn ń gbàdúrà, tí ò rí ọwọ́, tí ò rí ọwọ́, tí ò rí kankan, a máa bá ṣe lọ ni.
But if you are praying you not see God's signs, The devil will still continue.
Tí àdúrà ẹ bá tán, tí afẹ́fẹ́ rẹ bá tán, bá fẹ́ tó kan di oko rẹ̀,
But whenever your prayer touches him, when that wind go move against him,
tí afẹ́fẹ́ tó ń fẹ́ bá lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó lọ kan igi oko ọ̀tá, tí ìdààmú mú, tí Ọlọ́run yọ sí, tí Ọlọ́run ṣẹ̀rù bá,
when that wind move against him, and it touches that enemy, and that problem comes and God go move against him, and God move against him, and God strike against him.
tí Ọlọ́run jaláyà, Kò sẹ́ni tó kọ̀ tí ó jà.
That is when you know it's time for him to disembark from you.
Ó yẹ jẹ́ ká fọmọ ilé o.
Let's leave this boy. Let's leave this man.
Ẹ jẹ́ ká fọmọ ilé o.
Let's leave this person.
Ẹ jẹ́ ká fọmọ ilé o.
Let's leave this person.
Ṣùgbọ́n tí èèyàn ń gbà tí ò rí ọwọ́ tí ò gbà, tí ò rọ́wọ́, tí ò rí kankan, tí ó máa bá ṣẹ́ lọ ní Kí ló ń ṣe?
But when you are praying and God down is not and God is not involved, he will continue. Then what is wrong with him?
The next level làwọn fẹ́ gbé lọ báyìí.
They want to take him to the next level.
Ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ gbé ayé ẹlòmíì lọ the next level.
They want to take some people's life to the next level because they have not seen it.
Kò tí ì rí nǹkan kan tán. Ó sì ń ṣe àgèlè ni.
They are still making.
Ó sì ń ṣe àgèlè.
They are still celebrating.
Ẹ jẹ́ kó tó jókòó jẹ́ ṣọ́ọ̀ṣì tó kẹ́kẹ́ wo omi tó ń wà ní.
Someone who's supposed to sit silently is still celebrating.
Ẹgbẹ́ kò dáhùn tí dáhùn bá kó náà máa go yóò jò ó sì gbéra yìí síta.
That is when enemy will call upon the name of Jesus.
Ẹ korúkọ Jésù. Ọ̀tá mi tó rọ́wọ́ rẹ̀.
Let my enemy see your hands.
Afẹ́fẹ́ ìwọ Ọlọ́run fẹ́.
Let wind blow against my head.
Níbi tó bá kóra wọn lọ sí.
Wherever they gather.
Níbikíbi ẹni tó bá ń bínú ayé mi tó tó tì mí.
Wherever the evil gather against me.
Níbi tó ti kóra wọn jọ báwọn ò ní gbà.
Wherever they gather and say no to my life.
Olúwa jẹ́ kí rí ọwọ́ agbára rẹ̀.
Let them see your powerful hand.
Egypt rí ọwọ́ Ọlọ́run.
Egypt saw the hand of God.
Ó ní kí Israẹli kó kó ẹrù ẹ̀ kó máa lọ.
Israel should leave.
Ìkàbà ó sàtà. Egypt rí ọwọ́ Ọlọ́run.
The hand of the Lord.
Ó ní kí Israẹli kó jáde.
Should leave.
Ẹ fi orúkọ Jésù. Ọ̀tá mi dórí ẹ.
Let my name see.
Ọ̀tá mi dórí agbára Ọ̀tá mi dórí agbára ìwọ Ọlọ́run.
Let my enemy see your hand.
Ọ̀tá mi dórí agbára ìwọ Ọlọ́run.
See your hand.
Ibi tó ní kóra wájú lórí ayé mi.
Gather against my life.
Dórí ọwọ́ ìwọ Ọlọ́run.
Let them see your hand.
Afẹ́fẹ́ mi kò fẹ́ lónìí.
Wind of
Kó lọ kàn wá. Afẹ́fẹ́ ìṣẹ́gun kó lọ kàn wá. Ìkà afẹ́fẹ́ ìdájọ́ ìwọ Ọlọ́run kó lọ kàn wá.
Of the Lord.
Níbi kíbi tó kóra wájọ sí.
Themselves.
Níbi kíbi tó kóra wájọ sí. Níbi kíbi tó ti gbèrò ibi lórí ayé mi. Àwọn tó láwọn ò ní gbà. Àwọn tó fi ara wọn jì. Àwọn tó láwọn làwọn wà ń bẹ̀. Àwọn tó láwọn làwọn wà ń bẹ̀.
The one that said,
Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ọ̀pọ̀lọpọ̀ ibi tó gun ẹ lédè.
Some people where the problem is, that where the enemy is even investing,
Ìtọ́ ta yan fáńdà. Yes, Lord, àwa làwa ń ṣe.
They will say they are the one involved.
Ẹ ti gbọ́.
You have not heard of it.
Ọ̀tá mi ti gbé rẹ̀ pamọ́ wọ́n Ó ń gbé kọ́lọ̀ ní kọ́lọ̀ jáde.
Even some people will even hide themselves. Some people will even bring out some people's
Á lo ẹlòmíì wá, á lo ẹlòmíì fún ẹ kó lè shift focus ẹlòmíì. Yes, brother yẹn mo máa ń rí gbogbo gbà.
Some people will use another people's color, come in another person's form.
Ṣùgbọ́n sister yẹn ló wà bẹ́ẹ̀.
But there is that sister that is there.
But sister yẹn mo máa ń rí gbogbo gbà.
Is that sister I saw every time.
Ṣùgbọ́n brother yẹn ló wà bẹ́ẹ̀.
But that brother is the one there.
Ẹ̀tàn, so you can shift your prayer and you focus on that person. Ṣùgbọ́n o lọ pé you have to have a discerning spirit.
Ìdí nìyí tó fi yẹ kó ní ẹ̀mí láti mọ̀, láti yàn.
Torí ọ̀pọ̀lọpọ̀ mí ẹlòmíì tẹ́ ẹ rí kò ń ṣòwò ni o.
Some people, when you see them, they are not the one that
Sátánì ó gbọ́n so kó má tẹ̀lé fọkàn sọ́dọ̀ ẹ̀ tiẹ̀.
It's devil.
Ẹlòmíì tó ń bọ̀ rẹ́rìn tó ń bẹ̀ ṣe yákáyáká yẹn tó ń bẹ̀ lọ yẹn gan ni hallelujah. Mo ti sọ fún yín rí pé ẹnìkan ọjọ́ kan wọ́n wá sọ́dọ̀ mi, àwọn méjì ni wọ́n.
Some people
Ẹni tó jọ wá bó ṣe wọlé, mo ní, ah, lélẹ̀.
The person that they came together.
Ṣùgbọ́n gbà mí ọ̀rọ̀ ò ṣe sọ, kò ṣe gbogbo kan nìyẹn sọ.
But there are times you don't need to say anything.
Ìgbà míì kò ṣe gbogbo kan lọ́lọ́run sọ fún mi kó o sọ.
It is not everything that God tells you to say.
Èlé mi àkọ́ mọ̀ nǹkan mi wà pẹ̀lú sókè.
Sometimes you just have to keep quiet.
Ìgbà míì Ọlọ́run sọ nǹkan mi wà pẹ̀ dákẹ́.
Sometimes you have to keep quiet.
Ìgbà míì akọ́ dákẹ́ sí náà pé
You just keep quiet.
Kò ṣe gbogbo ènìyàn sọ.
It's not everything you say.
Ìgbà míì kò lè mo kò lè ẹni tó bá gbọ́n tí bá béèrè question pé nǹkan fẹ́ sọ̀rọ̀ díẹ̀ ní ayé, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni ẹ ṣe wọlé wá alẹ́ nìyí, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi, ok, kàbí kí lẹ rí? Kò sí.
Mo kàn ní kí n béèrè náà ni pé ta lẹni yẹn. Hallelujah.
Hallelujah.
Gbẹngbẹngbẹngbẹ. Ẹlòmíì ló ń bá ẹlòmíì kiri.
Some people
Ó dẹ̀ mú ẹni ẹ dúró tì mí gan. Oh my God. Ẹni ẹ wà pẹ̀lú mi ṣe gbogbo àgbà tó bá ṣe àjọ máa join hands together. I don't pray.
Some people are being camouflaged or affected by another person.
Ó gbọ́rọ̀ mi sórí gan.
He takes as in he's interested in my problem.
Ó like ọmọ yẹn gan, ó ló ní interest ọmọ yẹn nínú.
He liked that child.
Níbo? Interest kọ́. Hallelujah.
Hallelujah.
Ọ̀nà gbogbo kẹ́kẹ́ èèyàn nídìí ẹ̀mí Ọlọ́run.
That is why you need the Spirit of the Lord.
Ọlọ́run dẹ̀ máa ń pẹ́ kó tó sọ orú mọ́ bẹ́ẹ̀ yẹn.
And God do take time before He says something like that.
Because Ọlọ́run ti mọ̀ pé tó bá sọ ọ̀pọ̀lọpọ̀ ogun lọ́lọ́run fún ẹlòmíì.
God already know that when you say
Except you are mature enough to be able to handle things and also not to have hatred in someone.
Àfi tí ènìyàn bá jẹ́ ẹni tó ní ọkàn láti fi nǹkan báyẹn sọ́kàn.
Because tọ́lọ̀ máa ń fi gbogbo ogun tá à ń jà wá. A máa yé tẹ̀lé mi dẹ́gbẹ́ ẹ́ ìwọ ló wà bẹ́ẹ̀. Wọ́n ti ṣàlàyé ẹ fún mi tiẹ̀. So Ọlọ́run ò fẹ́ kó ní hatred sí ẹlòmíì, so á dákẹ́.
God will keep quiet, does not want you to even have hatred for some people.
Many people in life, ẹlòmíì tó fẹ́ràn tó àwọn love, mo love wọn gan. Ọlọ́run kọ́, Ọlọ́run reason kò ṣe pé Ọlọ́run kọ́ jókòó sórí ìtẹ́pọ̀ ń wò bó ṣe ń wò ó ń wò pé ó kọ̀ fẹ́ na ẹgbàá fẹ́ anybody ló fẹ́ náà. It's a God that also reason and think with us
Ọlọ́run jẹ́ Ọlọ́run tó máa ń ronú.
Ó mọ̀ pé ó like ẹni yẹn pé ẹni yẹn lóòótọ́ sì mọ̀ pé ẹni yẹn nífẹ̀ẹ́ lóòótọ́, ṣùgbọ́n nǹkan tó gbé wọ̀ ni.
If you know that that person actually have life, have your love, but because of what he has been camouflaged with.
Ọ̀pọ̀lọpọ̀ míì tó nice ẹyin naturally, ẹni tó nice ni.
Some people are naturally nice.
Ṣùgbọ́n nígbà tí kinní yẹn bá gbé wọ̀, he has no is under the influence of that power.
So when that spirit comes on them,
Kò sí lọ́sọ̀ fẹ́ ṣe àṣekà yẹn náà ṣáà ní Torí pé ó ti fi ara ẹ̀ jì fún nǹkan.
there's nothing they will do.
Ó ní irú ẹni tí ẹ bá ń gbọ́ tiẹ̀, irú ẹni náà lẹ́ ń ṣe.
He says you belong to the anyone you will listen to.
So kọ́lọ́n tó fi irú ogun bẹ́ẹ̀ hàn.
Before God shows just Except especially when it is from the blood.
Àgàgà ogun ẹ̀jẹ̀. Ogun Ọlọ́run dídé sọ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ kò wọ́ọ̀kì sí kan màmá rẹ̀, bàbá rẹ̀. Ọlọ́run dídé sọ orúkọ bẹ́ẹ̀ yẹn o.
God doesn't say such.
Ẹ tó bá ń sọ bẹ́ẹ̀ fún ẹ pé kíákíá pé mummy yín ni, daddy yín ni, àǹtí ẹ ni, ọmọ ẹ. Ọlọ́run dídé sọ orúkọ bẹ́ẹ̀ yẹn o.
God does not say such like that.
Ọlọ́run kò dédé ń fi nǹkan bẹ́ẹ̀ yẹn hàn.
He doesn't show things like that.
It takes the grace of God and the maturity kọ́lọ́run tó sọ ẹgbọ́n ẹ̀mí tó kọ́ máa ń sọ pé màmá yín ni ẹ máa yín right ẹ̀mí ti bínú, màmá yẹn kò fún lóúnjẹ mọ́, ọmọ yẹn kò tọ́jú ẹ̀ mọ́. Ẹ̀ṣẹ̀ nìyẹn, ẹ̀ṣẹ̀ ti wọlé nìyẹn.
You can even commit sin when you go against such
Because that don't, there's a responsibility. Ìwọ̀n tó yẹ kéèyàn ṣe tọ́lọ́run béèrè ó yàtọ̀ ó èèyàn láti ṣe ìmúlò ẹni ò ṣe nǹkan tó yẹ kó ṣe náà is not that not relieve you from your duty.
Doing your responsibility does not matter who the person is to you.
Wọ́n ní mummy rẹ ni òfin lówó mọ́, òfin lóúnjẹ mọ́, ṣe gbogbo ẹ̀ mọ́. You change the responsibility. You have Ọlọ́run á hold each one accountable for our duty. But wọ́n náà àwọn làwọn ń ṣe mí náà, wọ́n lọ́nà sọ pé òun ló wà lọ́dí ọ̀rọ̀ mi. Wọ́n lọ ní ọjọ́ the responsibility jẹ́ ọkọ ẹ kò náà ìsinmi, ìyẹn ò change the responsibility towards the person.
Your responsibility does not change because of who the person is to you.
Ọlọ́run máa béèrè lọ́wọ́ tiẹ̀ personally, olúkàkú máa dúró ní ẹ ṣùgbọ́n tó kò ṣe bàbá yìí fún mi ni. I know that you must have that, but that's why you are standing alone before the Lord.
Ìdí nìyí tó gbúdọ̀ fi dúró ṣinṣin níwájú Ọlọ́run.
A máa dúró síwájú Ọlọ́run alone, wà bá la máa lọ síwájú Ọlọ́run, ó máa dá lẹ́jọ́ personally.
We will stand alone before God to be judged.
Ọlọ́run lè pe ìyàwó pé ìwà àtọkọ ẹjọ́ dúró jẹ́ máa sọ ìwúlò kan. Wọ́n ṣe àjọ wáyé ni.
God will judge each one individually.
Àjọ wáyé, olúkàkù ló wáyé fúnra rẹ̀, olúkàkù àti jò síwájú ìtẹ́jọ́, ó rán olúkàkù wá ni.
He sends us individually.
Ayé la ti pàdé, ọmọ tó bí ayé la ti pàdé nígbà tó bí tán nígbà tí èèyàn bí tán, ọmọ mi rè ògbóyún inú ayé náà ni kò lè sẹ́ni tó bẹ̀ tẹ́jọ́ pàdé tó kó fẹ́ bẹ́ẹ̀ lọ.
Your child, And there's no one you meet that says he wants to go with you.
I love you, baby, we need to die together. Ah, ó ti ó mọjọ́ tó bí ẹ, wọ́n sì mọjọ́ tó bí èmi, ó lọ, olúkàkú ó lọ ọjọ́ tiẹ̀.
Everybody will pass.
Hallelujah.
Hallelujah.
Tó ṣùgbọ́n gbogbo ẹni tó dó tì ọ́,
Anyone that stands with you, standing against you,
ẹni tó ń bá ayé rẹ jà, mo ní kí Ọlọ́run kó dojú tì wọ́n.
Put them to shame.
Kẹ́ ẹ gba ìṣẹ́gun.
Receive victory.
Ẹ gba ìṣẹ́gun.
Receive victory.
Ẹ gba ìṣẹ́gun.
Receive victory.
Ogun tó farapamọ́ tó ń jẹ ọ́ yà, àtogun tó ṣe gbáǹkọ́ gbáǹkọ́ gbì sí ọ pé nìṣó àwa la wà ń bẹ̀.
That problem hidden in your life. All the problem that even show That says I'm the one there.
Ogun tó ṣe gbáǹkọ́ gbì sí ọ, àtogun tó farasin, ogun tó fa tó gbéra rẹ̀ pamọ́, èyí ń dààmú ayé rẹ lónìí, lórúkọ Jésù, Ọ̀run kò tẹrí wọn bá.
That problem that stands. Or the one that even hide that is hiding. Problem that is hiding. Disturbing your life today. In the name of Amen.
Ọ̀run kò tẹrí wọn bá.
Amen.
Ọ̀run kò tẹrí wọn bá.
Amen.
Ọ̀run kò tẹrí wọn bá.
Amen.
Ọ̀run kò gba agbára wọn sọnù.
Amen.
Gbogbo agbára tó ń lò lórí ayé yín lónìí. Ìrì àmàkò sáyà. Gbogbo ohun náà, gbogbo ète náà.
Every source Let become Amen.
Mo ní kó di asán. Mo ní kó di asán. Mo ní kó di asán.
Amen.
Agbára wọn kó di asán.
Amen.
Ìmọ̀ wọn kó di òfo.
Amen.
Agbára wọn kó di asán.
Amen.
Gbogbo ayé ti gbé ogun dìde sí ọ. Mọ́ọ̀lì màkàí màsáìlà. Bí kò tó di àtúfẹ́ sọ di aláìmọ̀ ṣe ènìyàn. Ní orúkọ Jésù, ọ̀run kò tẹ̀rí wọn bá. Gbogbo èèyàn tó fi ara rẹ̀ jì pé fílẹ̀ fọ̀rọ̀ ẹ̀ dá mi, máa bá tiẹ̀ jẹ́. Gbogbo èèyàn tó fi ọ̀rọ̀ tó fi ara wọn jì pé inú wọn ní kí ìjọba ayé rẹ jẹ́ ni. Rúbà àsáyọ̀ kò bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Gbogbo tí ọ̀fà ti wá ní orúkọ Jésù, ibi tí òun kóhùn ti jáde ní orúkọ Jésù, ọ̀run kò kọjá lọ síbẹ̀. Ẹ gba ìṣẹ́gun, ẹ gba ìṣẹ́gun, ẹ gba ìṣẹ́gun, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìṣẹ́gun, ẹ rí ìwòsàn, ẹ rí ìtúsílẹ̀, torí pé ẹ sátọ̀ Ọlọ́run wá, torí pé ẹ di Ọlọ́run fún ìṣẹ́gun yín ní orúkọ Jésù. Ìṣẹ́gun kò jẹ́ tiyín. Ojú ò ní pọ́n ọ mọ́, ojú ò ní pọ́n ọ mọ́, ayé ò ní dààmú rẹ mọ́, ọ̀tá ò ní rí ọ ṣe mọ́ lórúkọ Jésù. Ìmọ̀ wọn dòfo, ìmọ̀ wọn di asán, ètè wọn bàjẹ́ ní orúkọ Jésù. Gbogbo tọ́lẹ̀ ẹ̀ lè ṣe, ó yẹ ẹ lọ bẹ̀rẹ̀ sí ṣe. Ibi tọ́lẹ̀ ẹ̀ lè dé, ó yẹ kọjá bẹ̀. Ohun tọ́lẹ̀ ẹ̀ lè ní, ọ̀run kó gbélé yín lọ́wọ́. Ó yẹ gbà á, orí ọ̀fẹ́ kó gbà fún yín, àánú kó wárí fún yín. Gbogbo àmọ̀tẹ́kùn àti paramọ́lẹ̀ ní orúkọ Jésù, Ọlọ́run kó tẹ́rí wọn wá. Iṣẹ́ wọn ò ní jẹ́ mọ́. Ó màkàrí màsáìlà lórúkọ Jésù, iṣẹ́ wọn ò ní jẹ́ mọ́ lórí ayé ọmọ, lórí ayé ọkọ rẹ, ní ọ̀nà rẹ gbogbo. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ti ṣe, gbogbo iṣẹ́ tí ọ̀tá ti rán sí ayé rẹ lónìí, lórúkọ Jésù, kò ní jẹ́ mọ́. Ó bàjẹ́, ó di asán. Ète òkùnkùn bàjẹ́, ète òkùnkùn di asán, ìmọ̀ta dòfo. Ẹjú aṣẹ́gun la, ẹjú aṣẹ́gun la, orí ọ̀fẹ́ dájú fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Mo ní today is the first Friday. Mo ní wọ́n tẹ́ ẹ bá ní, I will not say the line is open, but tẹ́ ẹ bá ní ẹ̀rí, just say I have a testimony. Ní tó bá ní ẹ̀rí, kò sọ pé I have a testimony, and I will just open the line. I will call you because I just want to open the line and say this, this. So if anyone have a testimony, and tó bá ní ẹ̀rí, or you can text, you can do that quickly. I should have said you should have. If you have a testimony, I have a testimony. And tó bá kó ní ẹ̀rí, you want to give a testimony. Ẹ̀rí ni o, kò sí prayer point o. It's a different ẹ̀rí and prayer point. Hallelujah. So ẹ̀rí láti fi ògo Ọlọ́run pé I just thank the Lord for what God has done for me. So if you want to do that, you can text me. You have a testimony, and that number is 240-593-2570, 240-593-2570. You can just text, and I will do that quickly. And remember, the prayer continue by God's grace. This okay, if I'm coming by 3, probably a short prayer just to pray for you. If I'm coming by 3, it's Mama 1 3 o'clock. No, but it just be a short prayer. And by 5, also. So ẹni tó bá ní ẹ̀rí, if any testimony, just text that I have a testimony or I want to give thanks to God for what God has done. Okay, somebody say you have a testimony. Okay. I will call the person. Tí bá ní ká máa pè, it will be so just text. So okay, let me see. Okay, let me see. Let me take this call. Okay. Hello.
Hello.
Hello, ma.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yes, ma. Yes, ma. À ń gbọ́ ma.
Ok, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe ohun ńlá nínú ayé mi. Ní ọjọ́ mélòó kan sẹ́yìn, ó fọ ọdún kan fún ọdún yìí.
Hallelujah.
Àbí tí bá ojú ẹ̀yìn, tí bá wo nǹkan tó ti ṣẹlẹ̀ tí mo lè fọ́ ọdún yìí, màá mo wá láti wá sọ níwájú Ọlọ́run pé ọlá ńlá ni Òde pé ó tó ọdún rẹ̀ béèrè pé Olúwa ṣe bàbá ní ṣọdún fún wọn. Mo fẹ́ kó ṣe ọdún fún mi pé nínú ẹ̀ ní òjì rẹ̀ ó lè jọ mí lójú, ó ṣe wọ́n láfẹ́. Mo wá láti wá dà àwọn ìbọn padà. Ọ̀pọ̀ ìjì ló ti jà ó tó tó àkókò yìí. Ṣùgbọ́n Ọlọ́run ó ìborí ẹ̀, ó silent gbogbo àwọn ìjì yẹn.
Hallelujah.
Kò jẹ́ kó gbé kò jẹ́ kí n sọ, kò jẹ́ kí n sọ wọn, kò jẹ́ kí n sọ ẹ̀mí mi wọ̀ because orí ọ̀fẹ́ mo fi dúró.
Hallelujah. Hallelujah.
Mo ti máa mọ pé màá mọ ibi tí mo ti ń bọ̀, mo mọ ibi tí mo dé, mo lè mọ̀ pé ibi tọ́lọ̀ wọn báyìí ìdí mo fi ọpẹ́ fọ́lọ́run.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe nínú ayé wọn. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ àtagbára rẹ. A dúpẹ́ fún ohun tó ṣe, wọ́n á dá ògo padà fún ìwọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gba ọpẹ́ yìí. Jésù, wọ́n ti dá gbogbo ògo padà fún Ọlọ́run, gba ọpẹ́ yìí. Wọ́n ti fi ọpẹ́ rẹ hàn níwájú àwọn ènìyàn. Jésù, gba ọpẹ́ yìí. Oore ọ̀fẹ́ yìí kó tẹ̀síwájú. Oore ọ̀fẹ́ yìí kó tẹ̀síwájú. Àánú yìí kó tẹ̀síwájú. Ìbùkún yìí kó tẹ̀síwájú. Ògo yìí kó tẹ̀síwájú. Ẹwà yìí kó tẹ̀síwájú. Kọ́lọ́run kó ṣe ohun tuntun. Ohun tuntun ní gbogbo ọ̀nà kọ́lọ́run kó ṣe fún yín. Ohun tẹ́ tí wọ́n ń béèrè ju bẹ́ẹ̀ ṣe béèrè lọ, kọ́lọ́run kó ṣe fún yín. Láìpẹ́ láì jìnnà, káyé kó tún pé yín kú oríire o. Kó rí bẹ́ẹ̀, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa tagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you.
Thank you.
Yes, ma'am. Let me see. If you are, let me look at it. Okay, somebody just text 240 and you text me. I will look at it. I will call you. Because you have a testimony and I will call you. In my way. Let me look at it. We'll do this quickly. You know, remember, I still coming by time. Okay, let me see. Somebody has a testimony. Okay. Let me call this person. Okay. I might be no. Okay. So I'm calling the person, and don't worry. Hello? Okay, I'm just waiting for the person to pick up the phone. Yeah, hallelujah. Hello.
Hallelujah.
Yes, ma'am. Yes, ma'am.
Yes, sir.
Yes, ma'am.
Mo tó fẹ́ kọ ìjẹ́ má bínú sir.
Okay, ma'am.
Mi ò mọ̀ tó fi fẹ́ràn mi.
Hallelujah.
Mi ò mọ̀ bí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Mo dá gbogbo ọlá padà, mo dá gbogbo ògo padà, mo dá Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run májẹ̀mú ìpè tí ò dojú àdúrà tì mí. Ní last nígbà tí last born wá ṣaláìsí, ọmọ 42 years ni. Mo rò pé Ọlọ́run ò sí ní mọ́. Mo rò pé Ọlọ́run ti padà lẹ́yìn mi, ṣùgbọ́n mi mọ̀ pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nígbà tá a wọ ọdún yìí, àkọ́bí màmá mi, àǹtí mi, tá a wá gbé ọ̀dọ̀ wọn. Ọmọ wọn ó ṣe marriage, kò tètè bímọ, ṣùgbọ́n wẹ́rẹ́ tí Ọlọ́run pe ìránṣẹ́ yẹn sọ̀dọ̀, ó lóyún. Ọlọ́run dẹ̀ bá mi mú lọ sípò lóyún láyọ̀, ó bí láyọ̀. A rí ìyá, a rí ọmọ. Lẹ́yìn yẹn, ẹ̀gbọ́n mi kan tó jẹ́ àkọ́bí màmá mi, ó ti lọ fún major operation ní March 2nd. Mo ti pe Ọlọ́run májẹ̀mú yìí, Ọlọ́run yẹn ò dojú tì mí. Tó mo sọ fún Ọlọ́run, mo ní mi ò fẹ́ fojú sunkún mọ́sẹ̀. Gbogbo àwọn tí mo kó wọnú ọdún, bí mo ṣe kó wọn wọ̀, Ọlọ́run fẹ́ ká jáde àti èmi àti àwọn náà. Mo ní mi ò fẹ́ fojú sunkún ẹnì kankan. Àwọn méjèèjì, àti ìyá àti ọmọ àti ọmọ ọmọ, wọn wà láyọ̀, wọn wà lálàáfíà. Lẹ́yìn yẹn, èmi kan fúnra mi nílùú Canada bíi, Ọlọ́run ṣàánú fún mi níbi iṣẹ́. Ìgbà míì máa rò pé ìjìyà dédé jì, nígbà míì máa pe Ọlọ́run májẹ̀mú pé Ọlọ́run májẹ̀mú bo ló wà? Ọlọ́run dẹ̀ dojú àdúrà tì mí. Á dá mi lóhùn lọ́nà ìyanu tí mi ò. Mo máa ń sọ fún náà, mo ní táwọn yòókù bá rí àánú gbà sẹ́, èmi Adétutù, mo ní mo gbọ́dọ̀ rí àánú gbà. Ọlọ́run dẹ̀ máa ṣàánú fún mi níbi tí mi ò lérò, níbi tí mi ò fọkàn sí. Ọlọ́run máa ṣàánú fún mi. Mo wá dá gbogbo òkú padà pé Ọlọ́run tó ń ṣiṣẹ́ nínú ayé mi lórí ìdílé mi kò gbọ́dọ̀ dáwọ́ dúró. Àdúrà mi ni pé kí ẹ̀mí gígùn Ọlọ́run fi kó bá mi fún àwọn ìlú, fún wa àti ẹ̀gbọ́n mi àtàwọn ọmọ tí olóògbé yẹn fi sílẹ̀. Ẹ̀mí tó máa mú ni kúrò lẹ́yìn Ọlọ́run kó má bà lé mi. Àdúrà mi nìyẹn.
Ọlọ́run Gbọ́ ká ìyẹn lógo fún tó ṣe nínú ayé wọn. Wọ́n wá dá ògo padà fún ìwọ Jésù pé ìwọ là bá mi ṣe. Wọ́n dà pé ìwọ Jésù ní olùpamọ́, olùjí, olùpèsè. Wọ́n á sọ pé ìwọ Ọlọ́run kò ṣe. She is here to return the glory back to you. Olúwa gbọ́ ọpẹ́ yìí. Olúwa gba èyí. Jésù gba ọpẹ́ yìí. Olúwa gba èyí. Ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́ yìí. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gba èyí. Lórúkọ Jésù, kọ́lọ́run kó gba ọpẹ́ yìí. Olúwa kó gba èyí. Ohun tẹ́ tí wàá ń béèrè, ó ní kọ́lọ́run kó fi fún yín. Ohun tẹ́ ń béèrè, kọ́lọ́run kó fi fún yín. Ohun tẹ́ ẹ náwó kẹ́ gbà lórúkọ, ohun tẹ́ tún ń béèrè kẹ́ gbà á, kẹ́ tó wá padà pẹ̀lú ẹ̀rí ẹ̀. Ibi tí ìrètí ti pín, k'Olúwa kó jáde wá fún yín, kó mú lé yín lọ́wọ́. Ohun tẹ́ tún tẹ́yìn tí wàá ń béèrè, àtúpẹ́ ọpẹ́ tẹ́ mú wá síwájú Olúwa, ohun tẹ́ tí wàá ń béèrè níwájú Olúwa, mo ní kí Ọlọ́run kó fi fún yín. Ọ̀rọ̀ náà kó di ẹ̀rí fún yín láyé. Lábẹ́ òrùn yìí, ọ̀rọ̀ náà kó di ẹ̀rí fún yín. Lábẹ́ òrùn yìí, ọ̀rọ̀ náà kó di ẹ̀rí fún yín. Ọ̀run kó ṣe fún yín. Kẹ́ẹ̀rí gbà, kẹ́ẹ̀rí gbà. Àkókò ire náà kó farahàn. Àkókò ire náà kó farahàn. Àkókò ire náà kó wá farahàn. Bẹ́ẹ̀ náà sì rí. Májẹ̀mú Ọlọ́run yóò wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ náà sì rí. Láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you. Yes, ma. Yes, ma. Ẹ̀mí gígùn jẹ́ tiyín lórúkọ Jésù tẹ́ bèrè fún. Hallelujah. Just we do this quickly and just let me see. Wow, this person. Okay, now we okay. Somebody. Okay, somebody, let me just read it out. He say, "Good morning, sir. Thank you for doing the work of God. The prayer section has been source of blessing to me. I just want to thank God for the gift of life, for my family and for my marriage. I've been having a problem in my marriage over the past almost one year. Since I joined this prayer, God has been helping me to stay choice, to choose to Him, to close to Him, okay, and to know Him better. Though everything is not well as I want to be, but thank God I've been seeing the progress and my happiness has been in God. I just want to thank God for bringing me this far. God bless." Lórúkọ Jésù, ọba tó gbé yín débi tẹ́ wà yìí, lórúkọ Jésù, kó ṣàṣepé, kó bá gbogbo ọkàn pàdé. When it comes something about marriage, there's something that we need to do that will get there. Lórúkọ Jésù, ó ní kó bá gbogbo ọkàn pàdé, kí Ọlọ́run kó gba gbogbo ògo lórí ẹ̀. Tó bá fi lè mú yín débi eléyìí, lórúkọ Jésù, kó mú yín lọ síbi ayọ̀ ẹ̀kúnrẹ́rẹ́. Gbogbo ìdíwọ́ kó parẹ́ pátápátá, gbogbo ìdènà kó parẹ́ pátápátá. Agbára àjíǹde kó ṣe fún ẹ. Ẹ lọ rí ìyanu yìí o, ẹ lọ rí ògo yìí o. Kí ni yín kó dùn. Ohun tẹ́ ń fẹ́ rèé, ọ̀run kó fún yín. Ohun tẹ́ béèrè fún rèé, kí Jésù kó gbélé yín lọ́wọ́. Kójú àdúrà má ṣe tì yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí. Ah ah, thank you, my daddy. Jésù, kó bá mi yanjú ọ̀rọ̀ yìí, bá mi parí ẹ̀, bàbá. Bá mi yanjú ẹ̀, Olódùmarè. Jésù Olúwa wa. Hallelujah. Okay. Ọlọ́run máa yanjú ẹ̀. Ìyanu àṣẹlẹ̀. Hallelujah. God bless you. God bless you. Let me call this person. Ẹ pé orúkọ Jésù gbìyànjú tó ń gbà sọ fún Ọlọ́run kọ́lọ́run kó ṣe ìyanu.
Tell God to do miracle.
Fi àánú gbà mí, ṣe ìyanu.
Use your mercy to save me and do me.
Hello.
Good morning, sir.
Good morning. Ẹ mute line yẹn. Ẹ ń gbọ́ mi. Okay. Mo ń gbọ́.
Good morning, sir.
Good morning, ma. Good morning.
Good morning, sir.
Good morning.
Yes, sir. I want to return all glory to God, Daddy.
Thank God for His mercies. I want to thank God for His kindness. I have been ungrateful to God. I have been in a toxic marriage for almost 5 years now. It will be 5 years, July the 6th. It will be 5 years, July the 6th. But I want to return all glory to God because the marriage came to an end in June the 1st. This June. I want to return all glory to God. By December, I lost my job. Sorry, by January 17th, I lost my job. I was doing a delivery driving job for auto parts, and I lost that job January 17th. By March 30th, when I was tired of lawyers' fees, oh, lawyers sue me, they were just charging me. If I called them, if I send messages, they were just charging me for this divorce. So I got to a point I was tired, and I told them, call this man and ask him what he wants. Because he was trying to send me back to Nigeria, he was trying to deal with me. But I just keep praying to God. I prayed, I fasted. When they got back to me, they said we'll go on mediation. And they fixed the mediation for March 30th. By March 30th, when we went for mediation, before then, my family has begged this man. My children, we begged, we cried, we did everything. Before the mediation, 5 days I went into prayer and fasting. With no water, with no food, doing vigil, praying to God. But I was surprised. On the mediation day, I was still begging him. He said he wanted divorce. I said, anything you want, just take. Anything you want to give me, just give to me. To the glory of God, he said he wanted divorce. But before that, March 30th, in the morning, a call came. I've been doing series of interviews. No one came through. A call came for one of those interviews that I did. It was a 5 hours interview in a particular day. A call came in the morning. I said, I have a very important meeting that I called them back. After the mediation, we signed divorce papers. He said he's no longer doing whatever he gave me, I took. But by the time I called those people that called me in the morning, they told me they gave me a job. Iṣẹ́ tí ọmọ orí mi tí ó tọ́ sí mi. Iṣẹ́ tí mi ò mọ nǹkan kan nípa ẹ̀. Iṣẹ́ six figures. Èmi tí mo ṣe delivery driver ni Ọlọ́run fún mi ní March 30th. I was ungrateful to God. I was covered. Ń pé Ọlọ́run, mo gbàdúrà, mo gbàwẹ̀. And my daughter said something. "Mommy, do you think God does not know that you fasted? Mommy, you are a Christian. Do you actually think God cannot save you? Do you think God cannot revive this marriage?" But Mommy, he chose not to revive the marriage because he has reasons. And he gave me a job. Before then, I could remember I would beg this man for money to pay some bills. He would say I should go through his lawyer. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tí ó jẹ́ kójú tì mí. Mo gbọ́ Ọlọ́run dẹ̀ ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kẹ́ bá mi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, because I've been unfaithful, I've been ungrateful, I've been thinking pé marriage yẹn ni concentrate sí. Kí ni ayé sọ, kí ni mo fẹ́ wí? I've put so much in this marriage, it's my second marriage. But I'm thanking God and I'm begging God to forgive me, to let me, to I'm giving him all the glory, I'm returning all the glory. Mo wá sọ, mo ní bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà o. Èmi Olúfúnkẹ́ ń dá gbogbo ògo padà o. Èmi Olúfúnkẹ́ ń dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ o. Mo ń dá gbogbo ògo padà o. Mo ń dá gbogbo ògo padà o. Mo ń dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. I give God all the glory. I give him all honor. And I ask for forgiveness. Where I've been short-sighted, that he should forgive me. And moving forward, that he should help me. We have 30 days. By June 30, we have to move out of his house. I'm praying for God that he should just guide me and my children and see us through this period. Thank you, Lord Jesus.
Hallelujah. Mo dà kí tí n bá mi ní kẹ́ sọ̀rọ̀ ẹ kàn fún mi, ẹ má sọ̀rọ̀. Tí n bá kọ̀ rántí, mo fẹ́ dá yín mọ̀ díẹ̀, mo fẹ́ dá yín mọ̀ díẹ̀. Mo ṣe gbọ́n mọ́.
Yes, I've called you on this issue sometimes 2018. Yes.
Bẹ́ẹ̀ ni, mo rántí. Onígbà míì.
And you told me pé mi tí ìrọ̀kọ̀. That was the word you said to me then.
Ẹ mo Mo náà mo fẹ́ rántí pé ìgbà míì tọ́lọ́run bá ń sọ̀rọ̀, ìgbà míì a máa ń ìgbà míì Ọlọ́run tó yàn bá gbọ́ lọ́tún, ìgbà tí Ọlọ́run mọ ibi tó fẹ́ fìyàn sí, ó sì mọ ibi tí yàn ń lọ láyé. Má kọ́ gbàdúrà fún yín lórúkọ Jésù. Ẹgbẹ́ ọwọ́ ọ̀tún lé orí yín. Orúkọ Jésù.
Àmín.
Oore ọ̀fẹ́ kó dájú fún ayé yín o.
Àmín Jésù Kristi.
Àánú tẹ̀ ẹ̀ tí ì rí gbà láti ìgbà tán ti bí yín, oore ọ̀fẹ́ tí ò tí ì tọ́ ayé ẹni wá rí. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó gbélé yín láti òní lọ.
Àmín Jésù.
Láti òní lọ, lórúkọ Jésù, kí Ọlọ́run kó bá ayé yín pàdé lọ́tun.
Àmín lórúkọ Jésù.
Ẹ ẹ̀ ní mọ ìkorò mọ́ láyé.
Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ẹ sì ní mọ ìbànújẹ́ mọ́.
Àmín lórúkọ Jésù.
Látòní lọ, ohun tẹ́ máa mà ẹ sọ jáde: ayọ̀, ìbùkún, ògo lórí ọmọ, ẹwà, lórúkọ Jésù kó jẹ́ titi yín.
Àmín lórúkọ
Oore ọ̀fẹ́ yìí, ẹ gbà á.
Àmín.
Oore ọ̀fẹ́ yìí, ẹ gbà á.
Àmín.
Oore ọ̀fẹ́ yìí, ẹ gbà á.
Àmín.
Oore ọ̀fẹ́ yìí, ẹ gbà á. Ẹ lọ ṣe rere o.
Àmín Jésù. Àmín Jésù.
Ire kó jẹ́ titi yín o.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ yóò sì rí láì lórúkọ Jésù sí Olúwa wa.
Àmín.
Àmín.
Daddy.
Àmín. Yes, ma.
Daddy, I forgot to add.
Okay, ma.
Iṣẹ́ tí mo rí, Daddy, as if God knew what I was going through. Ní on the day of that mediation, iṣẹ́ tí mo rí, they asked me to relocate. Nígbà tí mo máa rí iṣẹ́ yìí, wọ́n kọ sísàlẹ̀ pé it is an on-site job. But God that knew pé tí n bá rí on-site job yẹn, mi ì ní fẹ́ apply. He blocked it, I did not see it. When they gave me the offer and they told me pé mo ní láti move lọ sí ìlú yẹn, mo wá bẹ̀rẹ̀ sí argue pẹ̀lú wọn, wá ní kí n lọ check, mo wá rí bẹ̀ ní pé it's an on-site job. They gave me relocation package, Daddy.
Olúwa ṣeun.
Èmi ni àwọn náà máa bá mi kẹ́rù, àwọn náà máa gbé mọ́tò, kí n kàn sọ fún wọn nǹkan tí mo fẹ́ kó le. Wọ́n tún fún mi ní owó pé pẹ̀lẹ́, má bínú, àwọn ní mí lára láti kó kúrò ńbẹ̀. So God is in the journey. I return all glory to him.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Ayọ̀ jẹ́ ti yín ní gbogbo ọ̀nà.
Thank you, Jesus.
Bẹ́ẹ̀ ni, and your blessing shall be permanent in the name of Jesus. You will increase in every areas of life. In that Ọlọ́run kó lọ tẹ́lẹ̀ ẹ̀bẹ̀dẹ̀ fún yín, kó gbàbẹ̀ fún yín, kó gbàbẹ̀ ní ìní, kó gbàbẹ̀ fún yín. Ọgbọ́n ọ̀run àti òye ọ̀run kó gbé fún yín. Ọgbọ́n tó ju ọgbọ́n lọ tí gbogbo èèyàn wárìrì fún. Lórúkọ Jésù, kọ́lọ́run kó fi fún yín. Kó wá kọ́ yín máa ṣe. Kó kọ́ yín máa ṣe. Bẹ́ẹ̀ ló sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you.
The grace of God upon your life will never run dry.
Amen, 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 ma.
God bless you. God bless you.
Yes, ma. Okay, àkókò ti lọ. Okay, I have a testimony. Okay, I have to. Okay, let's do this quickly and maybe that's why I say you can do it any day, not on Saturday. You can actually give testimony at any time. Yeah, okay. Let's do this too quickly. And hello, I'll call you. Just text you have a testimony.
Hello.
Hello, ma.
Yes, sir.
Yes, ma. Hello, ma.
Yes, sir. Yes, sir.
Yes, ma.
Ẹgbẹ́ jẹ́ nǹkan orin fún.
All right, ma.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore
Oore tí Jésù ṣe fún mi, kò lè ṣàìṣọpẹ́.
lọ́pọ̀. Èmi kò lè ṣàìṣọpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè yìí. Ọlọ́run tó ń tini lẹ́yìn tí ì tini lójú. Ọlọ́run tó ń bá ní gbẹ́rù ẹni. Mo dúpẹ́ wípé ó bá mi rìnrìn àjò kan pẹ̀lú ọmọ mi. Wọ́n á dẹ̀rín, wọ́n á lọ láyọ̀, àbọ̀ láyọ̀, odidi ọdún 9. Mo dúpẹ́ ọmọ náà ó ṣe graduation ní last month. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ ààbò ẹ̀ lórí mi, lórí ẹbí mi gbogbo. Mi ò fojú sunkún ọmọ, mi ò fojú sunkún ẹ̀gbọ́n, mi ò fojú sunkún àbúrò, ìyá mi. Mo dúpẹ́ pé ó tún fún lárúgbó ẹ̀mí lò, gbogbo rere ìṣojú ẹ̀mí ẹ̀. Mo dúpẹ́ pé ó ń gbọ́ àdúrà, bí mo ti ń pè ló ń dáhùn. Mo dúpẹ́ o, ẹ bá mi fọpẹ́ fọlọ́run, ẹ bá mi gbé Olúwa lógo, ẹ bá mi gbé Hòsánà àti hallelujah lẹ́ẹ̀mejì.
Hallelujah. Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe. Wọ́n fi ọpẹ́ fún ìwọ Jésù. Wọ́n dá ọpẹ́ yẹn padà fún wọn torí pé ó jẹ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé wọn. Ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́. Wọ́n ní ìwọ ló mú ọmọ ìrìn àjò àṣírí yìí. Ìwọ ló bá wọn ṣe. Ìwọ ló ṣe fún wọn. Ìdí náà wọ́n bá sọ ní gbogbo wájú gbogbo èèyàn pé àwọn dúpẹ́ o. Jésù gba ọpẹ́ yìí. Olúwa gbà yìí. Olúwa gbà ọpẹ́ yìí. Olúwa gbà yìí. Olúwa gbà ọpẹ́ yìí. Olúwa gbà yìí. Ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́. Oore yìí lórúkọ Jésù kó tẹ̀síwájú. Oore yìí lórúkọ Jésù kó pọ̀ sí. Ìwọ Ọlọ́run tó mú ọmọ ìdérí àjò yìí lórúkọ Jésù ju báyìí lọ. Olúwa ṣe oore yìí. Ayé ò ní tọwọ́ bo oore yìí. Sátánì ò ní tọwọ́ bọ̀. Ayé ò ní lágbára lórí ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wo oore yìí ní gbogbo ọ̀nà, kínú yẹn máa dùn, kí ayọ̀ yín máa pọ̀ sí. Ní gbogbo ìgbà tẹ́ bá ti ń wo oore yìí, èyí tí Ọlọ́run sọ tẹ́ sọ níwájú gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, mo ní kínú yín máa dùn, kí ayọ̀ yín máa kún lórúkọ Jésù, kí ẹ ráyè ní orúkọ Jésù pẹ̀lú àlàáfíà pípé, àlàáfíà pípé àti ìfọ̀kànbalẹ̀, kí ẹ gbádùn oore Ọlọ́run lórúkọ Jésù pẹ̀lú àlàáfíà pípé àti ìfọ̀kànbalẹ̀, kí ẹ gbádùn oore Ọlọ́run. Kọ́lọ́run kó ṣe ohun tuntun nínú ayé yín, kí inú yín kó dùn, kọ́kàn yín kó balẹ̀. Bẹ́ẹ̀ là á sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you, ma. God bless you. Yes, ma. Yes, ma. Yes. Let me do one more person and let me see. I think okay, this person have a testimony. Okay, someone text me. Okay, someone text. Okay, let me read it. He say, "I'm thanking God for divine healing." Someone is saying, "I suddenly fell sick and I've landed in ER last week. I'm also giving glory to the Lord for a new job. And He also is continuing providing for me and my children. Also, I'm also deeply grateful for God paying my student loan. I'm among those whose school loan was cancelled. I thank God for the healing blood disease in my children's life and my life." You say, "Amen." You say, "I'm thanking God for that healing." He said, "God bless you, sir, for your wisdom always leading us to the presence of God." Lórúkọ Jésù, ẹni ẹ sọ pé òun fògo fún Ọlọ́run ní pé fún ìwòsàn wọn ní àwọn wọ́n dẹ̀ sì dúpẹ́ Ọlọ́run fún iṣẹ́ tuntun èyí tí Ọlọ́run fún wọn. Wọ́n sì dúpẹ́ Ọlọ́run fún student loan tí Ọlọ́run cancel. Lórúkọ Jésù àti fún ìwòsàn, mo wá gbàdúrà lórúkọ oore kó tẹ̀síwájú nínú ayé yín lórúkọ oore kó tẹ̀síwájú. Gbogbo àìsàn gbogbo lórúkọ Jésù, ìmúláradá yẹn lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣe àṣepé. Ó nípa ìná rẹ̀ la fi mú wa lára dá. Lórúkọ Jésù, ìná Jésù yẹn kó ṣe àwòtán. Ìná Jésù yẹn kó ṣe àwòtán. I cancel anything called ER, any hospital in the name of Jesus. No more. In a fi òpin sí lórúkọ Jésù, a fi òpin sí fún àìsàn, a fi òpin sí fún ìdààmú, a fi òpin sí àìsàn tó dé lórúkọ ẹ bẹ̀rẹ̀ sí rí ìwòsàn yẹn nínú àgọ́ ara yẹn ní orúkọ ìná Jésù kó farahàn níbẹ̀, kí ògo kó jẹ́ ti Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Iṣẹ́ náà lórúkọ Ọlọ́run fẹsẹ̀ yín mọ́lẹ̀, ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. I think that's it. Let me see if I don't get it immediately. Okay, let me see. Okay, somebody else. Happy Saturday, Pastor. I'm sorry for our time. That's why I say we should do it from Friday. I'm praying this morning that God of heaven will continue to uphold you and refresh you, anointing, sir. I've been on your prayer line for over 3 years. I've introduced this line to many people. There have been positive, positive changes in their life. I return all the glory to God. I've been looking for a way to call you, but I did not go to a free time. I'm living in Dallas. I need your serious prayer. Okay. Is okay. A prayer? Okay, no problem. Is that the prayer point? Okay, let me look at it. Please help me for my young man. Okay, no problem. Ẹ ká gbàdúrà. Kọ́lọ́run kó gbàdúrà fún ọ. Lórúkọ Jésù. I pray For your children, in that what you need, let Jehovah God answer you.
Amen.
In the name of Jesus, you have lifted up your voice before the Lord. Ẹ ti gbóhùn sókè lórí ẹ̀bẹ̀ yìí, Ọlọ́run kó dáhùn.
Àmín Jésù.
Lórúkọ Jésù, Ọlọ́run kó dáhùn.
Àmín Jésù.
Ìwọ agbára tí ń ṣiṣẹ́ lòdì, ẹ parẹ́ lónìí.
Àmín Jésù.
Arábìnrin yìí, lórúkọ Jésù, tẹ́ ẹ béèrè, ọ̀run kó gbélé yín lọ́wọ́.
Amen.
Ohun tẹ́ ẹ sọ tẹ́ ẹ fẹ́ yìí, kí Jésù kó ṣe.
Àmín Jésù.
Kí Jésù kó dá yín lóhùn.
Àmín.
Ọ̀run kó dá yín lóhùn.
Àmín.
Agbára àjíǹde kó yanjú ẹ̀.
Àmín.
Ẹ̀bẹ̀ rèé níwájú Ọlọ́run lẹ ti béèrè lórúkọ Jésù, mo ní kó wá di ẹ̀rí.
Amen.
Ẹ o, ẹ̀bẹ̀ rèé níwájú Olúwa lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ sign ẹ̀ fún ẹ̀rí.
Jésù.
Ẹ̀bẹ̀ rèé èyí tí arábìnrin yìí sọ lórúkọ Jésù níwájú Olúwa, kó wá di ẹ̀rí.
Jésù.
Níwájú gbogbo ènìyàn, mo ní kí ọ̀rọ̀ yìí kó di ẹ̀rí.
Amen.
Kẹ́ ẹ padà pẹ̀lú ọpẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Okay, somebody said, okay, hello sir, help me to thank God for what God, the God that has been faithful since last year. I've been attacked. God is with me. He did not allow the enemy to render me in the sick bed, sick, bed sick or sick bed. I am always strong. I believe God. Very soon God will complete and heal me and complete what He has started. Lórúkọ Jésù, mo gbàdúrà, Ọlọ́run tó ní ìwòsàn yìí lọ́wọ́ kó parí iṣẹ́ yìí.
Jésù.
A gbàdúrà, arábìnrin dúpẹ́ fún ìwòsàn yìí. Ó ní, "With thanksgiving let our request be known unto God." That is, she has returned God's glory to you in our thanksgiving. Lord, let the healing in the name of Father, a perfect healing that you have purchased with your blood.
Amen.
Lórúkọ Jésù, kó di mímọ́.
Àmín Jésù.
Ìwọ Jésù tó ń wòsàn, wòsàn.
Àmín Jésù.
Ìwọ Jésù tó ń gbàlà, gbàlà.
Àmín Jésù.
Ìwọ Jésù tó ń tú sílẹ̀, tú sílẹ̀.
Àmín Jésù.
Ìwọ Jésù tí ń ra ayé ẹni padà, rà padà. Lórúkọ Jésù, ogun èkó pátápátá.
Amen.
Ẹ ní gbúrò rẹ̀ mọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹni yìí pè mí bí ẹ̀mẹ́. Okay, I will just call this person back. Wọ́n ti pè mí. Okay, I'm calling you that person from, I think this number is from Nigeria or something like that. I think it's a Nigerian number. Okay, I'm calling you back. I see that you have called several times. Let me look at it. So I'm calling you. You can pick up the phone if you are still there. I'm sorry. I see you just text me. I will. If you have a testimony, just say, "I have a testimony." I don't know why you are calling. I don't know. But I'm just calling you back. I don't know whether it's a testimony or something like that. I don't know. Okay. I want you to do better. Okay. Okay, I know why. Okay, let me just okay, I don't know why. Let me look at it. Maybe okay, we'll got us. Okay. Okay, okay. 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 Gbogbo yín, let me look at it. Did I have the anything? I have a testimony. Okay, that person, let me see. Someone have a testimony. Let me see. I'm calling the person. What's on? Okay. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo tọ̀ ọ́ wá, jẹ́ kí ohun ìyanu ṣẹlẹ̀ nínú ayé mi.
Father, let good things happen in my life.
Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ tèmi náà kó di ẹ̀rí fún mi.
Let my own life become a testimony also.
Mo ní ibi tí àdúrà yẹ kó já sí nìyẹn.
That is where that should be the end point of every prayer.
Àdúrà, ibi tí yẹ kó já sí kó jẹ́ ẹ̀rí.
That should be the end point of this prayer. Testimony.
Ohun tí àdúrà kó jẹ́ sí fún wa nìyẹn.
Testimony is supposed to be end point of every prayer.
Ẹ pé Jésù.
Call upon the name of Jesus.
Olúwa, jẹ́ kí àdúrà mi kó já sí ẹ̀rí fún mi.
Let testimony follow my prayer.
Olúwa, jẹ́ ní ẹ̀rí ohun ìyanu mi.
Let testimony follow my prayer.
Olúwa, fún mi ní ọ̀rọ̀ sọ.
Father, give me what to say.
Olúwa, ṣe léyìí fún mi.
Father, do this good thing for me.
Ẹ pé Jésù kó ṣe.
Call upon the name of Jesus.
Ẹ pé Jésù kó dáhùn.
Father, answer.
Ẹ pé Jésù kó mú ìwòsàn yẹn wá.
Father, let that
Ẹ.
Ẹ pé Jésù kó ṣí ilẹ̀kùn yẹn.
Father, open that door.
Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà.
Call upon the name of Jesus.
Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi di ẹ̀rí fún ayé Ọ̀rọ̀ mi kó di ẹ̀rí.
My life become a testimony. Let my life become Let the life of my children
Ọ̀rọ̀ ọmọ mi kó di ẹ̀rí. Ẹ fún èmi náà sọ.
Give me a testimony.
Ẹ fún mi wí.
Father, give me a testimony.
Ẹ fún mi sọ.
Give me a testimony.
Ẹ fún mi wí.
Give me a testimony.
Ẹ fún mi sọ.
Testimony.
Ẹ fún mi wí.
Give me a testimony.
Ẹ fún mi sọ.
Testimony.
Ẹ fún mi ní ẹ̀rí ohun ńlá.
Give me a testimony.
Ẹ ṣe fún mi.
Do it for me.
Ẹ dá mi lóhùn.
Answer me.
Ẹ ṣílẹ̀kùn yẹn.
Open that door.
Bẹ́ẹ̀ ló sì rí.
So shall it be.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbogbo èèyàn tó wà ní àdúrà yìí.
Everyone there in this prayer.
Ní orúkọ Ọlọ́run Ísírẹ́lì.
In the name of the God of Israel.
Èyí tí kò yí padà.
That changeth not.
Ní orúkọ Ọlọ́run Ísírẹ́lì.
In the name of the God of Israel.
Ọba tí ò dáwọ́ iṣẹ́ dúró.
Who never stops The one who heals today,
Ẹni tó ń wòsàn lánàá ó wòsàn lónìí. Ó tún máa wòsàn títí ayérayé. Ẹni tí ń gbàlà lánàá ń gbàlà lónìí. Ẹni tí ń lànà lánàá ń lànà lónìí. Yóò sì máa lànà títí ayé ni. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá. Ní orúkọ Ọlọ́run àti májẹ̀mú rẹ̀. Ní orúkọ Jésù. Ó yẹ lọ rí àánú gbà. Ẹ lọ rí oore ọ̀fẹ́ gbà. Ẹ lọ rí àánú gbà. Ẹ lọ rí oore ọ̀fẹ́ gbà. Ẹ lọ rí àánú gbà. Ẹ lọ rí oore ọ̀fẹ́ gbà. Ẹ lọ rí àánú gbà. Ẹ lọ rí oore ọ̀fẹ́ gbà. Ẹ lọ rí àánú gbà. Ẹ lọ rí oore ọ̀fẹ́ gbà. Ilẹ̀kùn rẹ̀ ṣí fún yín o. Ọ̀nà àbáyọ yín là. Ilẹ̀kùn rẹ̀ ṣí fún yín o. Ọ̀nà àbáyọ yín là. Ilẹ̀kùn rẹ̀ ṣí fún yín o. Ọ̀nà àbáyọ yín là. Ilẹ̀kùn rẹ̀ ṣí fún yín o. Ọ̀nà àbáyọ yín là. Ohun tẹ́ ń bèrè, gbà. Mo ní kó ṣẹlẹ̀. Mo ní kó ṣẹlẹ̀. Ẹ lọ rí ire yẹn. Ẹ lọ rí ayọ̀ yẹn. Ẹ wá padà pẹ̀lú ẹ̀rí. Bẹ́ẹ̀ ló sì rí fún yín. Kójú kó tógun dé. Kó tógun òde. Kó tógun àdúgbò. Kí ọ̀rọ̀ tẹ̀yìn kó dayọ̀. Bẹ́ẹ̀ ló sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Tí bàbá wa lọ́sàn-án, maybe a few prayer, just feel, remember you are fasting, you are still praying, ọ̀la ló máa parí. And also if the evening also, so if you don't give your testimony, if you are there in the afternoon or in the evening, I can just allow you to do that. You just text me, I have a testimony. If I see that earlier on, if I see it, so tí bá rí kíákíá, so I'll just let you know. So the Lord Jehovah God bless you. Oore ọ̀fẹ́ Jésù kó lọ́run kó yọ omi ẹ sí. Agbá Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Gbogbo èèyàn lórúkọ tẹ gbómi ẹ dání, ẹ lọ rí ìwòsàn, ẹ lọ rí ìyanu, ẹ ní ṣìrìn, ojú ò ní tì í. Ọ̀rọ̀ yín di ẹ̀rí láyé o, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ń wọ ọmọ ẹ lọ rí ọmọ bí o. Gbogbo tó nílò kọ́lọ́run kó fi fún ọ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. See you later on. By 3, if I'm coming by 3, just a little short prayer, just and also by 5, and tomorrow is the last day for the prayer, prayer continue at that time. God bless you. Bye bye. Thank you for being here. Bye bye.